الدين عند الله الإسلام وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام الأتمان الأكملان على خير البرية سيدنا وحبيبنا محمد صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. أما بعد، a dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba àgbà, ọba àkọ́kọ́, ọba àkẹyìn, ọba títí lọ láíláí, ọba tó fi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ránṣẹ́ sí gbogbo àgbáláyé pẹ̀lú Alqur'ani, kó máa jẹ́ ìmọ̀nà, kó máa jẹ́ ìkẹ́, kó máa jẹ́ ìmọ́lẹ̀, kó máa jẹ́ oríire fún gbogbo àgbáláyé. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad kó máa bá àwọn ará ilé rẹ̀, kó máa bá àwọn sàábé rẹ̀, kó máa bá gbogbo àlùmọ̀ Ànábì wa Muhammad tí ó máa tẹ̀lé ìlànà Ànábì tí alkiyama ó fi dé.
sallallahu alayhi wa sallam,
Ẹ̀yọ́ ọmọ yá mi nínú Islam àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lójú amóhùnmáwòrán Sunna TV, tí ẹ̀ ń wò wá ní en direct báyìí, ní àyájọ́ tòní, a fẹ́ gba àlejò àwọn òsáàzì wa tí ẹ ti mọ̀, tó já sí wípé àwọn náà ni wọ́n máa bá wa ṣètò ìfúnnilésì lérí tí ò bá yé wa nínú ẹ̀sìn náà ni ustaz wa, Ustaz Shakir Akínyẹmí, kí wọ́n bá wa kí àwọn ará ilé.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله، ثم الصلاة والسلام على خير البرية محمد بن عبد الله وعلى آله الطيبين الطاهرين وصحابته الكرام والتابعين لهم بإحسان إلى يوم الدين، وبعد. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba tí ó ṣe ọjọ́ òní ní ọjọ́ tí ó rọ̀ wá lọ́rùn láti pàdé yín. Ọlọ́run náà la dúpẹ́ fún, òun la fi ògo àti iyì fún, tí ihun tí à ń rò kò bá ohun tá a rò jẹ́, ihun tá a rò bá ohun tá a ń rò jẹ́. Ọlọ́run náà la dúpẹ́ fún, ọba tó ṣọ́ wa lórí amóhùnmáwòrán ní ọjọ́ tòní. Ọlọ́run náà àwa ní ọba olùfinimọ̀nà, àsìwá ní ọba alárànṣe, kọ́lọ́n kó má rànṣe báyìí ní kọ̀ọ̀kan wa. Afọlọ́run náà wá ìṣọ́rí kúrò níbi aburú tí ń bẹ́nu ẹ̀mí wa àti aburú iṣẹ́ ọwọ́ wa. Ọlọ́run kí ó yà wá yà. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad, ẹni tí Ọlọ́run fi ṣe sábà bí oríire mi àti yín. Ìkẹ́ Ọlọ́run, ìgẹ̀ Ọlọ́run kó máa bá ànábì àti àwọn aráalé rẹ̀, àwọn ẹni rere, àwọn ẹni mímọ́ àti àwọn sọ̀hábà rẹ̀ tí wọ́n bá lògbà tí wọ́n jẹ́ ní àkúnlé, ẹni iyì, ẹni àgbéga, àtàwọn tó bá tẹ̀lé orípa wọn àti ìlànà wọn títí fi dijọ́ ẹ̀san. Akí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tí ẹ̀ ń wò wá níbikíbi tí ẹ bá ti ń wò wá ní àkókò yìí. Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run àtúrí ajẹ́njẹ́ tán rẹ̀, Ọlọ́run jẹ́ ọmọ bá yín. Akí gbogbo yín wípé ẹ̀yin náà là ń bá ní gbogbo ìgbà, Ọlọ́run má jà fi yín ṣe àwátì. Akí àwọn dòkítọ́rù wa, ẹni ọlá, ẹni ọlá tí a fi ọ̀tọ̀ àti àpọ́nlé tá a fi dárúkọ wọn, àwọn dòkítọ́rù wa Sheikh Abdulrahim Sheikh Thani, tí wọ́n máa gbà wá lálejò ní ìgbàkígbà lóòrèkóòrè lórí amóhùnmáwòrán tí a mọ̀ ní ti Sunna TV ní ìlú Kútọ́nù. Ọlọ́mọba wa lékún dáadáa yín, bá wa lékún àlùbáríkà yín, ọlọ́mọ má dà yín láàmú, má wàhálà yín, má sọ̀rọ̀ yín bẹ́ẹ̀ ti jẹ́. Ọlọ́mọ má fi yín fún ọ̀tá mú, má fẹ̀rín yín fọ́tá rín. Ọlọ́mọ má jẹ́ kí ọ̀tá bí yín wípé ibo lọ́lọ́run yín náà wà. Ọba tí ń dáàbò bò yín, bá wa dáàbò bò yín àti gbogbo ohun tó tara yín jáde àti gbogbo dúkìá tẹ ní, ọlọ́mọ bá dáàbò bò yín, kó bá wa ṣe ètò orí fún yín. Ọlọ́mọ má dà yín láàmú, má jẹ́ àrí yín kàmá ní àbáwò ló ti wá dàǹtà burú. Ọlọ́mọ má jẹ́ mọ́ ọlá àti tóbi ọlọ́. Aṣàdúrà fún àwọn ẹni tí wọ́n jẹ́ agbátẹrù ètò yìí, tí wọ́n ń kó owó kalẹ̀ wípé kí a lè máa fi ṣe àlàyé, kí ọmọ àwọn ọmọ ènìyàn kan lè máa wà nínú ẹni tí ó máa lọ́lá ju tí àlámọ̀rí ẹ̀sìn wọn tí wọ́n fi ṣoríire láyé àti alkiyama.
Káwọn jẹ́ sábàbí ẹni tí ó máa gbé owó kalẹ̀. Ọlọ́run má jẹ́ kí iná tán owó wọn o. Èyí tí wọ́n ná ní èyí tó ṣẹ́kọ̀, Ọlọ́run bá fi àlùbáríkà sí gbogbo ẹ̀. Tí ó bá di alkiyama, ha tí n bá ti mọ̀ n bá ti ṣe ju báyìí lọ, bẹ́ẹ̀ ni kọ́lọ́n bá wa ṣe fún wọn. Ọlá àti tóbi Ọlọ́run, gbogbo iṣẹ́ ṣe wọn, Ọlọ́run bá fi àlùbáríkà sí. Jẹ́ kó jókòó gba ẹ̀san náà lálùkìyàmọ̀, jẹ́ kó rí ẹ̀san náà gbàjú bí wọ́n ti lérò lọ. Má wàá balẹ̀ ayé jẹ́ fún wọn, má jẹ́ máa padà sí, má jẹ́ máa padà sí ìgbà. Ọlá àti tóbi Ọlọ́run àti àjọ àwọn tí wọ́n ń tẹ ọwọ́ ẹ̀rọ, aṣàdúrà fáwọn náà. Ọlọ́run má ṣe gbàdúrà wọn, Ọlọ́run ṣe dáadáa fún wọn, sọ wọ́n dòmìnira ara wọn, jẹ́ kó gbórúkọ rí ń bí. Ọlọ́run bá wa yí wọn, bá wa tó wọn, bá wa kún wọn. Ọlá àti tóbi Ọlọ́run, lílọ bíbọ̀ wọn, Ọlọ́run bá wa pamọ́ fún wọn. Àwa ṣàdúrà fún gbogbo àwọn àfa tí wọ́n ti ń gbàbí kọjá àtàwọn èyí tí ó tún máa wá gbàbí. Abẹ́ Ọlọ́run ẹlẹ́dàá wa, Ọlọ́run má jà kó ṣuṣu. Ọ̀rọ̀ tí ó kó bá wa níwájú wọ Ọlọ́run níhìn ayé àti lálùkìyàmọ̀, Ọlọ́run má jà sọ. Àwa ṣàdúrà fún gbogbo àwọn àfa wa tí wọ́n ti lọ, tó ṣe pé látara wọn láti jẹ́ èèyàn. Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọn, bá wa yọ́nú sábọ̀ wọn. Tó bá ń bẹ láyè kẹ́, Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ wọn. Tó bá kú díẹ̀ káàtó, Ọlọ́run bá wa ṣe àmójúkú fún wọn. Àwọn tó kù fún wa láyé láàfáà, abẹ́ Ọlọ́run ẹlẹ́dàá wa, bá wa ṣe wọn dáadáa, jájọ́ ọmọ kí ó kalẹ̀ fún wọn. Ọlọ́run má jẹ́ kó fẹ̀yìntì sunkún wa o. Bá wa lékún àlùbáríkà wọn, bá wa dá àwọn ọmọ tiwọn náà sí. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀.
Tó sẹ́ẹ̀sì, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Àmín.
Gbogbo àdúrà tí ẹ ṣe, kí Ọlọ́run kó bá wa gbà wọlé àṣẹ.
Àmín.
Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀, èyí tí Ọlọ́run bá ní kí ẹ mọ̀ wò wá ní ojú amóhùnmáwòrán Sunna TV, Ìsìláàmù wa ó dúró lórí wípé ìmọ̀ la fi ń ṣẹ̀sìn, ọgbọ́n eré ògbè, ọ̀jọ̀gbọ́n ni mo jẹ́ òǹkọ́ lọ́rọ̀ Islam. Gbogbo ohun tó jẹ mọ́ Islam, Ọlọ́run sọ fún wa wípé fasalu ahla dhikri in kuntum la ta'lamun. Gbogbo ohun tẹ́ ẹ̀ bá ti mọ̀ nípa ẹ̀sìn, ẹ má fọgbọ́n sí i. À ń ṣèbéèrè ni, à ń wádìí lọ́dọ̀ àwọn ẹni tí Ọlọ́run bá fún ní mímọ̀ nípa rẹ̀ ni yóò fi lè já sí wípé gbogbo àtẹ́ bá ń jọ́sìn fún Ọlọ́run ọba, ẹ máa jọ́sìn lérí mímọ̀, ẹ sì máa jọ́sìn lérí ní tí Ọlọ́run ọba ń fẹ́, ní tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó kọ́ alẹ́ kọ́ rẹ̀. Torí pé gbogbo ìjọsìn tẹ́ ẹ bá ṣe tí ò bá ti bá ní tí Ọlọ́run ọba ń fẹ́ mu, tí ó sì bá ẹ̀kọ́ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó kọ́ wa, gbogbo ìjọsìn yìí ó ti dá sàn o, ẹ̀ ní rẹ̀sán lérí rẹ̀. Gẹ́gẹ́ bí ètò wa nínú ní Sunna TV níyì ni wípé tẹ́lẹ̀ àwa náà la máa ń palẹ̀ mọ́ àwọn ìbéèrè ni la máa ń bi àwọn àáfàá, àbí àwọn ìbéèrè tẹ́ ẹ bá ti bi wá la máa ń gbé wá sí orí amóhùnmáwòrán tí àwọn àáfàá máa ń fún wa ní èsì rẹ̀. Àmọ́ nísìnyí, Sunna TV ti tún gbégbèsè síwájú sí i wípé à ń fẹ́ ká máa gba àwọn ìbéèrè ní and direct lọ́dọ̀ látọ̀dọ̀ ẹ̀yin tí ẹ̀ ń bẹ ní ilé, tí ó mọ̀ jẹ́ sí pé direct lẹ́mọ̀ bí wá, àwọn àáfàá yóò sì mọ̀ fún yín ní èsì. Yẹ sí pé gbogbo ohun tó bá jẹ́ ohun tó rújú fún yín nínú ọ̀rọ̀ ẹ̀sìn, gbogbo ohun tí ẹ bá mọ̀ tí àlàyé rẹ̀ kò tí ì kún rẹ́gí lọ́dọ̀ yín, abẹ́ ẹ mọ̀, àmọ́ ìmọ̀ yín nípa rẹ̀ ẹ lẹ́rìí lérí ẹ̀, ẹ tí ì ní àlàyé tó kún rẹ́gí nípa rẹ̀, àyè tí ń bẹ fún yín báyìí láti bi àwọn ustaz wa, Ustaz Shakir Akínyẹmí, ní gbogbo ìbéèrè yòówù jẹ́ tí ẹ bá fẹ́ mọ̀ nípa ẹ̀sìn, yálà nípa ọ̀rọ̀ ọ̀run ni làlàyé kan ń bẹ ńbẹ̀ tí ò yé yín, nípa zaka yíyọ ni, nípa àwẹ̀ ni, ní gbogbo àwọn àlàyé ọ̀pọ̀lọpọ̀ tá a sì ti ṣe níbí tó tún kù táwọn nǹkan míì kù tẹ̀ ń fẹ́ mọ̀ nípa rẹ̀. Ń jẹ́ sí pé gbogbo ẹnikẹ́ni tó bá ti lè ní ìbéèrè tó fẹ́ béèrè, kó máa pè wá lérí aago tí wọ́n ta kọ sójú ìkàn fún yín yẹn. Àwọn bá jẹ́ pé nùbẹ̀ náà ń bí 56 44 39 71, 56 44 39 71. Àmọ́ tó bá jẹ́ sí pé láti òkèèrè lẹ ti fẹ́ máa pè wá, ẹ máa fi +229 56 44 39 71, 00 229 56 44 39 71, 56 44 39 57. Èyí ò ní nọ́mbà tí 71.
71.
Èyí ní nọ́mbà tí ẹ fi máa pè wá. Tí àwọn àfáà bá ti ṣàlàyé díẹ̀ fún wa nísìnyí, a máa fún yín ní yọ̀ǹda láti lè máa pè. Ustaz wa, Islam pa wá láṣẹ wípé ká kọ́ ẹ̀kọ́ ká tó lè ṣẹ̀sìn. Pàtàkì ẹ̀, pàtàkì ẹ̀, ẹ jẹ́ kí àwọn aráalé kí wọ́n fi lè mọ̀ wípé ìmọ̀ ṣèbéèrè nínú ẹ̀sìn ó ṣe pàtàkì.
Alhamdulillah wa.
Salatu wassalamu ala rasulillahi wa ala alihi wa ashabihi ajma'in. Mo kí yín, doctor. Ọlọ́run kí ó bá wa kí yín, kó bá wa kún yín, kó bá wa ṣàlékún àlùbáríkà yín. Ọlọ́run má kánjú pa yín má wa lọ́wọ́ o. Ọlá àti tóbi Ọlọ́run. Ẹ rí ẹ̀sìn Islam, ẹ̀sìn kan ni tó ṣe wípé a gbé lórí ìmọ̀, a sì gbé lórí ẹ̀rí, nítorí pé ẹ̀sìn ọ̀làjú ni, kì í ṣe pé ẹ̀sìn díjú kó máa tẹ̀lé mi lẹ́yìn, àbí ẹ̀sìn bòmí lójú kó wá ká lọ, àbí ẹ̀sìn má jẹ́ kí ó tí ì lè mọ ohun tó wà nídìí ẹ̀, ó tún kùnà tó bá yá. Ẹ̀rí ẹ̀sìn yìí, ìmọ̀ ló gbé dání. Nígbà tí Ọlọ́run fẹ́ bẹ̀rẹ̀ fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ayé alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ sọ̀kalẹ̀ fún anabi nígbà tí anabi bẹ̀rẹ̀ Garul Hira, tí a máa lọ sí lọ́wọ́n ọba níbẹ̀ fáwọn ọjọ́ bíi mélòó kan, a tún padà sí ìlú Mẹ́kà. Àkọ́kọ́ ìwọ̀n tọ́lọ́run kọ́kọ́ sọ̀kalẹ̀ fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ni a mọ̀ ní Suratul Alaq, tí Ọlọ́run ní iqra bismi rabbika alladhi khalaq, khalaqal insana min alaq, iqra wa rabbukal aqrab alladhi allama al-insana, allama bil qalam, allama al-insana ma lam ya'lam. Ọlọ́run nígbà tí Jibril wá bá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní iqra, anabi ń ṣe mọ̀, kò tí ì mọ̀ pé wáyé ló dé. Anabi ní mi mọ̀ ká, mi mọ̀ ọkọ̀, kí ni mo tó fẹ́ kà? Ó pe gbólóhùn yìí fún lẹ́ẹ̀kejì, ó pe gbólóhùn yìí fún Anabi wa Muhammad lẹ́ẹ̀kẹta. Ìbẹ̀rẹ̀ anabi ti rí pé tó iṣẹ́ Ọlọ́run dé ni. Ọlọ́run sọ ayé yìí kalẹ̀ pé iqra bismi rabbik, kà pẹ̀lú orúkọ Ọlọ́run ọba. Bẹ́yìn ò bá kà, báwo ni ó ti mọ̀? Ó wá ní kà lásán, ìtorí nǹkan kan ló gbọ́dọ̀ kà. Ìyẹn pé gbogbo ohun tí ẹ bá fẹ́ kà, ẹ gbọ́dọ̀ kà nítorí tọlọ́run, nítorí àti fi sin lọ́run, nítorí àti gbọ́ àgbọ́yé nípa ẹ̀sìn Ọlọ́run. Ó ní iqra bismi rabbika alladhi khalaqa. Ìwọ kà á pẹ̀lú orúkọ Ọlọ́run ọba, ọba tó ṣe pé kíni? Ọba tó ṣe pé khalaqa min alaq, gbogbo ohun tó dá ẹ̀dá tó dá, ó dá wọn láti ara ẹran, látara ẹ̀jẹ̀ kíkí. Ọba tó ṣe pé ó dá ẹ̀dá, òun náà ló fún ẹ̀dá nímọ̀, ìyẹn pé ẹ̀dá ó kà á ní ó fi mọ̀ ọ́. Ọba tó ṣe pé ó fi ìmọ̀ fi mọ̀ ẹ̀dá, allamal insana bil qalam, kíkọ, ìyẹn ni pé nínú ẹ̀ á rí kíkà, nínú ẹ̀ á rí kíkọ. Kíkọ kíkà òun ló sọ yín ní di olùmọ̀. Èyí olùmọ̀ abẹ láyé ń bí kó di olùmọ̀ láì jẹ́ wípé ó lẹ́ni tí ó kọ. Náà ló fà tó fi jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àáfà rẹ̀ náà ni Jibril alayhi salam. Jibril ní máa wá kà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì á sọ fáwọn sọ̀hábà wípé ẹ̀kọ́. Ọlọ́run wá sọ ayà kankanlẹ̀ fún Ànábì wa Muhammad tá a fi mọ̀ wípé ìmọ̀ ṣe pàtàkì nínú ẹ̀sìn. Ó ní fa'lam annahu la ilaha illallah wastaghfir li dhanbik. Ó ní lọ nímọ̀ wípé kò sẹ́ni tó yẹ ká sí lódodo àyàfi Allah, ọba tá à ń jọ́sìn fún yín nìkan, òun náà ni ìjọsìn tọ́ sí. Gbogbo ohun tó kù tá a jọ́sìn fún yẹn, ìjọsìn ọ̀rọ̀ ni wọn ò lẹ́tọ̀ọ́ sí. Ó ní wastaghfir li dhanbik, lẹ́yìn wá àgbà náà máa tọrọ àforíjì fún ẹ̀ṣẹ̀ tó bá ní, nítorí pé ẹ̀dá nìyẹn. Èyí ló fà tí Imam Bukhari rahimahullah, Abu Abdullah, ń sọ fún wa wípé lérí àyà yìí tí Ọlọ́run sọ pé fa'lam annahu la ilaha illallah wastaghfir li dhanbik, ó ní babul ilmu qabla al-qawli wal amal. Eléyìí ní ọgbà ọ̀rọ̀ wípé kó tó di pa sọ nǹkan kan, àkọ́kọ́ nímọ̀ nípa ẹ̀. Al-ilm, Ọlọ́run ní fa'lam wa nabi wa Muhammad, al-ilmu qabla al-qawl, kó tó di pé a sọ, kó tó di pé a ṣe níṣẹ́. Fastaghfir li dhanbik, ó yá wa tọrọ àforíjì. Ìmọ̀ ló kọ́kọ́ ní ẹni tó fẹ́ tọrọ àforíjì tí ò bá nímọ̀ bí ó ti tọrọ àforíjì, báwo ni ó ti tọrọ àforíjì? Ẹni tó fẹ́ kírun tí ò bá nímọ̀ nípa irun, ìpọ̀npọ̀ àkọ́kọ́ gbé ká mọ̀nà, àbí bẹ́ẹ̀ kọ́, àkọ́kọ́ ṣàlàlá àwọn ìmọ́tótó, yóò kọ́kọ́ nímọ̀ nípa báwo la ṣe ń ṣèmọ́tótó, bá a ti wẹ̀ jánábà, bá a ti wẹ̀wẹ̀ hílà, bá a ti wẹ̀wẹ̀ nǹkan oṣù. Ìmọ̀ nǹkan yìí ní ó kọ́kọ́ nínú tó pé àwọn nǹkan yìí tí ò bá kọ́kọ́ mọ́ níbẹ̀, tó bá kírun kò nírun. Bẹ́ẹ̀ yàrá ò bá sì ti nírun, ẹ̀sìn mẹ́hẹ̀, nítorí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún wa pé awwalu ma yuhasabu bihi al-mar'u yawm al-qiyamah fi salah. Àkọ́kọ́ ohun tá àkọ́kọ́ bẹ̀rẹ̀ lal-qiyama, òun náà nípa àrùn kíkí. Tọ́yìí tọ́rọ̀ bá wá rí báyìí, A jẹ́ pé aláti mọ báwo la ṣe ń omi tá a fẹ́ fi ṣèmọ́tótó náà gan, aláti nímọ̀ nípa ẹ̀, nítorí pé gbogbo omi kọ́ la fi ń ṣèmọ́tótó. Lẹ́yìn eléyìí, báwo la ṣe ń ṣèmọ́tótó, aláti mọ̀ nípa ẹ̀ kó tó wá kan àlọ́ àlá ṣíṣe. Ó dáa tá a bá wá rómi, àbá rómi, a lè lómi, kí ló kàn? A tún ṣàlùwàlá ilé pẹ̀. Alátún ti nímọ̀ nípa pé báwo la ṣe ń ṣàlùwàlá ilé pẹ̀ tá a mọ̀ ní tayamam.
Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Allahumma amin.
Gbogbo àlàyé náà ni ẹ̀yin ará alẹ́ lẹ ti ń gbọ́ ni. So láti sin lọ, gbogbo ẹni tí ó bá ní ìbéèrè yòówù ó jẹ́ mẹ́ nínú ọ̀rọ̀ ẹ̀sìn rẹ tó fẹ́ mọ̀, ẹ ti lè máa gbá wa láago eré nọ́mbà tí ń bẹ ní ojú amóhùnmáwòrán tí ẹ̀ ń wò ní. Àwọn àfáà wọn sì máa fún yín ní èsì ìbéèrè yín. Kí ni pàtàkì kéèyàn ó béèrè ọ̀rọ̀ nípa ẹ̀sìn? Ǹjẹ́ ni tó mọ nǹkan tí ò béèrè, kí ni aburú tí ń bẹ mẹ́ fún?
Alhamdulillah, nípa ìbéèrè tí ẹ béèrè, ìbéèrè dáadáa ni. Tí ẹ bá wo àwùjọ yìí, ẹ rí i pé àwùjọ kan ni tó ṣe wípé a máa ń rò wípé bóyá àkàntì ẹ̀ lè mẹ́sìn wá pẹ̀lú ròrí títí wa. A lè sin lọ́hùn bá a bá ti fẹ́, a sì lè sin lọ́hùn bá a bá ṣe fẹ́. Ọlọ́run ní fa'rifuni qabla an ta'budun wa man lam ya'rifni fa kayfa ya'budni. Ẹ mọ èmi Ọlọ́run ọba kẹ́ tó sìn mí. Ẹni tí ò mímí Ọlọ́run ọba, báwo ni ó ṣe jọ́sìn fún mi Ọlọ́run? Ìyẹn ni wípé Ọlọ́run pè wá sáwọn àkíyèsí kan níbi ọ̀rọ̀ yìí. Ọlọ́run sọ ń bò mí wípé falawla nafara min kulli firqatin minhum ta'ifatun liyatafaqahu fi ddini waliyundhiru qawmahum idha raja'u ilayhim la'allahum yahdharun. Ọlọ́run ní tí ìbá ṣe pé àwọn kan nínú àwọn èèyàn kan nínú àwọn ìjọ kan tí wọ́n jáde láti lọ kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn, láti lọ gbọ́ àgbọ́yé ẹ̀sìn, kó padà wá bá àwọn ìjọ wọn láti fi là wọ́n lójú, kí wọ́n lè bá a sin lọ́hùn lọ́nà tó tọ́, kí wọ́n lè bá a ṣoríire ayé àti alkiyama, kí wọ́n lè bá a jẹni tí ó ṣọ́ra níbi ohun tí wọ́n ń ṣe. Béèyàn bá jẹ́ mùsùlùmí, kò gbọ́dọ̀ tijú àwọn nǹkan kan. Èèyàn méjì kò lè nímọ̀ nínú Islam. Alákọ̀ọ́kọ́ ni wípé ẹni tí ń tijú, ẹlẹ́ẹ̀kejì ló ní gbéraga. Ẹni tí ń tijú rẹ̀ tí ń bá béèrè béèrè yìí sọ ni ẹ ṣé yìí láti jọ yẹ wá mọ́rú ẹ̀. Ọ̀pọ̀ nǹkan ní sàhábà ọmọ tí wọ́n bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àbí yóò máa ní àà, èmi ní wàá béèrè irú ọ̀rọ̀ báyìí, èmi tí mo ti nípò báyìí, èmi tí mo ti lọ́lá báyìí. Rárá, ọ̀rọ̀ ẹ̀sìn orí bẹ́ẹ̀. Ọlọ́run sọ fún Al-Qur'an wípé fasalu ahla dhikri in kuntum la ta'lamun.
Tó ẹnìkan tí ń bẹ lérí òpó báyìí, kí a máa gba ìbéèrè tí bá ń bẹ láti ọ̀dọ̀ ẹ̀. Ẹ sọ orúkọ yín, kí ẹ pa fóònù, kí ẹ pa tí bá ń bẹ lọ́dọ̀ yín bẹ̀ ká lè gbóhùn yín dáadáa.
Aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Ẹ sọ orúkọ yín kẹ́ sọ, ẹ sọ orúkọ yín kẹ́ sọ bí tẹ́ ẹ ti ń pè wá.
Alájí Abudu Basi.
Naam, láti bo?
Abudu Basitu.
Láti bo?
Láti Ìfọ̀yín.
Ìfọ̀yín. Tọ́. A kí yín láti Ìfọ̀yín, a sì kí gbogbo àwọn ará Ìfọ̀yín níbẹ̀.
Akọ́dà kí bàbá ìmáàmù Ìfọ̀yín.
A kí àwọn bàbá ìmáàmù Ìfọ̀yín àti nílùú Sọ̀bẹ́ níbẹ̀.
A sì káwọn afá tafsiri.
A kí gbogbo àfá tafsiri àti gbogbo àwọn jàmá pẹ̀lú yín. Kí ni ìbéèrè yín o?
Ẹ kú ètò náà.
A dúpẹ́ fún Ọlọ́run, Ọlọ́run kó bá san yín lẹ́san rẹ̀.
Àmín o. Ẹ dákun, a fẹ́ bẹ̀rẹ̀ pé babaláwo, oníṣègùn àtàbọ̀fá, kí ni ìyàtọ̀ tó ń bẹ láàrin wọn, àti pé ṣé yẹn lè yàn wọ́n lọ́rẹ̀ẹ́?
Tó, ok. Joseph.
Ẹlẹ́ẹ̀kejì ni pé àfáà tí ó yan oníṣègùn lọ́rẹ̀ẹ́, kí ni ìdájọ́ tí ń bẹ fún nínú Àlùkùránì tó jẹ́ wípé wọ́n jọ ń ṣe wọléwọ̀de?
Naam. Ok.
Ọ̀dà ara wà létí ìgbọ́.
Ok, ẹ ṣeun gan.
Sàlámù alaykum.
Wa alaikum salam, àwọn àfáà ó dá yín lóhùn.
Ọ̀dà.
Tó, ìbéèrè tí àwọn bàbá wa ń béèrè, bàbá Abdulbasit láti ìlú Ìfọ̀yín, wọ́n ní bàbá aláwo àti oníṣègùn, Ìyàtọ̀ ní ń bẹ láàrin méjèèjì. Ǹjẹ́ a lè yàn wọ́n lọ́rẹ̀ẹ́ bí?
Naam, alhamdulillah. Akí bàbá wa Abdulbasit láti Ìfọ̀yín, Ọlọ́run kó bá wa kí yín. Ẹ̀yin lẹ́ni àkọ́kọ́ tí ẹ kọ́kọ́ bọ́ sórí ètò wa, atọ́rọ fún yín lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́n bá ṣe nínú àwọn ẹni àkọ́kọ́ tí ó wà àlìjánná.
Allahumma
Ọlá àti tóbi Ọlọ́run, Ọlọ́run bá dùn yín ládàá ibi tí ẹ ti mú kò tẹ fi ń pè wá àti dúkìá tẹ náà àtàsìkò tẹ náà, Ọlọ́run má ṣe bá a san yín ní ẹ̀san olóore.
Allahumma.
Ẹ̀rí gẹ́gẹ́ bí ìbéèrè tí wọ́n béèrè wípé kí ni ìyàtọ̀ láàrin oníṣègùn pẹ̀lú babaláwo, ìyàtọ̀ ń bẹ láàrin wọn. Àwọn kankan pa wọ́n pọ̀, táwọn kankan yà wọ́n. Ṣe rí gbogbo ẹni tí a ń pè ní oníṣègùn, òun ní títí ẹ̀ a máa sábà dàpọ̀ nínú Yorùbá, ẹni tí bá ń ṣe gbòógì a máa pè lóníṣègùn, ẹni tí ń ṣe ihun tá a mọ̀ ní ẹ̀yọ́nú ayé, oògùn tajà, àwọn nǹkan kan tó níbàṣe pẹ̀lú àwọn ẹ̀mí òkùnkùn, a máa ń pè gbogbo lóníṣègùn. Tó bá jẹ́ pé ẹni tá à ń pè lóníṣègùn, òun títí ẹ̀ oògùn erí fífọ́, iná ọ̀run, àwọ́ká, ẹ̀dà, inú oorun àti àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó jẹ́ àmódi ara nírú ẹni báyìí ń ṣe, Ìsìláàmù fọwọ́ sí títí ẹ̀. Àmọ́ ẹni tá a pè ní oníṣègùn tó ṣe pé tí nǹkan bá ṣẹlẹ̀ nígbà míì, oníṣègùn a máa jẹ́ onífá, ètò padà débi babaláwo, nítorí pé ọ̀tọ̀ láwo, ọ̀tọ̀ nífá, ọ̀tọ̀ ní ìṣègùn. Ṣùgbọ́n ẹlòmíì ń kó mẹ́tẹ̀ẹ̀ta jọ, ẹlòmíì sì ní kan, ẹlòmíì sì ní méjì. Ẹ rí ìṣègùn ká kọ́kọ́ yọ tiẹ̀ kó, tó bá jẹ́ pé oògùn tajà òun lòun ṣe pé kẹlẹ̀ máa tà lọ́jà, ẹ̀yọ́nú ayé, pé ẹgbọ́sẹ̀ yìí tẹ́ bá ti fi ń wẹ̀, ọṣẹ àjẹgún ni, àgbélépọ̀tá ni, gbogbo àwọn ilé wọ̀nyí pátápátá ẹbọ ni. Ẹni bá ń ṣerú eléyìí pẹ̀lú ẹni tí ń bọ̀rìṣà, ọmọ ìyá kan náà ni wọ́n, nítorí pé wọ́n ti fẹ́ nìkan, wọ́n ti wá ràn lọ́wọ́ lọ́dọ̀ ẹni tó yàtọ̀ sọ́lọ́run níbi gbígbọ́ bùkátà wọn. Bẹ́ẹ̀ bá ti wá wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ ohun tó yàtọ̀ sí Ọlọ́run níbi gbígbọ́ bùkátà, tó sì sọ pé iyyaka na'budu wa iyyaka nasta'in, onítọ̀hún ti kú nínú Islam, ó ti di abọ̀rìṣà. Àtòun àtàwọn tó wà níwájú òòṣà, nǹkan kan náà ni wọ́n nígbà tí bá ti ń ṣiṣẹ́ oníṣègùn báyìí. Káwá bọ́ síbi tí babaláwo, nígbà míì wọ́n á máa pa àwọn alágbígba, àwọn tó máa ń yẹṣẹ́ wò, wọ́n á máa pè wọ́n ní babaláwo nígbà míì. Ọ̀tọ̀ sì ni ṣáwó. Oríṣiríṣi awo ló wà. Nínú awo tó gbajúmọ̀ láwùjọ wa, awo ògbóni. Nínú awo tó gbajúmọ̀ lọ́dọ̀ wa, awo àbọ̀ríjì. Awo àbọ̀ríjì yẹn ni wọ́n máa ń kọlà, àwọn ní ẹdán. Òun ló gbajúmọ̀ lọ́dọ̀ wa. Làwọn kan ń ṣe olórí awo ògbóni àgbáyé, àwọn ni wọ́n máa ń sọ éèpàmọ̀lẹ̀. Ẹ̀rí eléyìí ni ẹdán làwọn ń bọ́ ní títí wọn. Àwọn eléwọ̀n yẹn là ń pè ní àwọn sect and secret, pé àwọn ni ibẹ̀ ni wọ́n yàn ya fún bẹ̀, wọ́n yàn bàbá fún bẹ̀, wọ́n jọ máa ran ara wọn lọ́wọ́ lérí aburú. Irú àwọn tí ń ṣe àwọn àbọ̀ríjì tí wọ́n kọlà mẹ́ta, tí wọ́n ní ọ̀kọ̀là kọlà yẹn rí ìyá ẹ̀, ọ̀kọ̀là kọlà yẹn rí. Tó bá pàdé ara wọn, tó bá fẹ́ kíra wọn, ọwọ́ òsì náà fi kíra wọn. Wọ́n ní àwọn kólúwo lọ́tún, àwọn kápẹ̀nà lọ́sì, ọ̀kánkán lé níyàwó ọmú ìyá wọn kì í ṣe ọmọ ara wọn. Irú wọn ẹ̀rí pé wọn kì í jẹja aborí, nítorí pé ẹni tó bá ṣàwọ̀ àbọ̀ríjì kò gbọ́dọ̀ jẹ aborí nínú ìwà wọn ni, kó tó di pé yóò wá bọ̀rí, nítorí wọ́n máa ń bọ̀rí fún wọn. Tó ibi táwa lọ ni wípé irú ẹni tí ń ṣerú awo báyìí tá ń pè ní babaláwo, ṣe ti mọ̀ pé òòṣà lòun náà ń bọ̀ gẹ́gẹ́ bó ṣe àtòun, nítorí pé nídìí òòṣà yìí wọ́n máa sọ pé ìyá àwọn Àbẹ̀ní ò lápá, ìyá àwọn Àbẹ̀ní kò lẹ́sẹ̀, tó bá dọ̀gànjọ́ òru ìyá àwọn Àbẹ̀ní ò máa bẹ àwọn wò. Àjẹ́ pé kò lápá kò lẹ́sẹ̀, èrè tí ò lè dára ẹ̀ gbé, èyí wá ní yóò máa bẹ̀yìn wò lágànjọ́ òru. Ìwọ tó lápá tó lẹ́sẹ̀, tó jẹ́ pé ṣìgìrì tẹ́ gbé sílé yìí, tó bá di pé ilé lana ní ìsàfikẹ́ sáré gbé ìyá yà Àbẹ̀ní yìí ẹ̀ tún gbé ní o. Ìwá ń kí ìyá Àbẹ̀ní pé ìyá Àbẹ̀ní ò lápá, ìyá Àbẹ̀ní ò lẹ́sẹ̀, ìyá Àbẹ̀ní ńkọ́ sọ̀rọ̀ nìyẹn. Eléyìí rí bẹ́ẹ̀.
Ẹ wá rí ihun tá a pè ní babaláwo míì, ó lè jẹ́ pé òun yẹsẹ́ wò ni. Irú eléyẹn ní sọ pé àwọn onímọ̀ kọ̀kọ̀, nǹkan báyìí ó ṣẹlẹ̀ lẹ́yìn, nǹkan báyìí ló ṣe ń gbà tó ń bọ̀, nǹkan báyìí nígbà ṣe ara àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a sọ kẹ́yìn ni béèyàn bá ń ṣe kì í ṣe mùsùlùmí. Ẹ wá ń béèrè wípé ṣé èèyàn lè bá wọn ṣe?
Lè bá wọn ṣe.
A lè bá wọn ṣe ní ṣíṣe ìjẹ́ èèyàn láyé, nítorí pé àjọ wà nínú ìlú ni, àjọ ń ṣẹ̀mí ni. Àbá àgbọ́dọ̀ bára wa ṣe ní pé ọ̀rẹ́ kòríkòsùn alọ́mìnà yémẹ̀, bàbá olóòṣà ni, bàbá aláwo ni. Irú ẹni bẹ́ẹ̀, irú mùsùlùmí bẹ́ẹ̀ ó yẹ ká fura sí i, nítorí pé mùsùlùmí ò gbọ́dọ̀ rìn níbi ìrújú. Àmọ́ níbi ìbáṣepọ̀ ayé pé ọmọ èèyàn ni, ọmọ èèyàn lèmi náà, Ìsìlámù lòdì sí. Àmọ́ kó wá di pé wọléwọ̀de, Ọlọ́run ti kọ́ fún Al-Qur'an pé irú àwọn èèyàn wọ̀nyí a gbọ́dọ̀ mú ọlọ́rẹ̀ ayò. Nígbà tọ́lọ́run bá ní àwọn Yahudi pẹ̀lú Nasara tí wọ́n ti ẹ̀gbá tíra, Ọlọ́run la tattakhidhu Yahuda wa Nasara awliya min dunillah. Ẹ má mú àwọn Yahudi pẹ̀lú àwọn Nasara, ẹ má mú ọlọ́rẹ̀ ayò yàtọ̀ sọ́lọ́run ọba.
La tuwaduna man
Mo ń bọ̀ abẹ náà. Tó tọ́lọ́run bá sọ bẹ́ẹ̀ fáwọn Yahudi pé ẹni bá ṣerú ẹ̀ kì í ṣe èèyàn gidi lọ́dọ̀ Ọlọ́run, kí ló wá kù? Ọlọ́run tó wá sọ fún wa pé la tajidu qawman yu'minuna billahi wal yawmil akhir yuwaduna man hada Allaha wa rasulahu. Ọlọ́run ní ìwà nẹ́bí ò ní rí o, àwọn ìjọ kan tí wọ́n gbọ́ lọ́wọ́ bá gbọ́ tó gbọ́jọ́ kẹyìn gbọ́, wọ́n máa wá mú ọ̀rẹ́ àyò wọn, ẹni tó ń takò tó kọ̀yìn sí tọ́lọ́run, tó kọ̀yìn sí tànẹ́bí wa Muhammad ni wọ́n fi ṣe ọ̀rẹ́ ayò. Ìbá ṣe pé bàbá wọn ni. Ẹni tí ẹ gbọ́dọ̀ ṣe dáadáa fún láyé bàbá ni. Tó bá ti di wípé ó kọ̀yìn sí tọ́lọ́run, kò sọ́rẹ́ ayò mọ́, àmọ́ bá ṣe dáadáa fún. Kódà kó ṣe pámọ́ ni, èèwọ̀ ni, o gbọ́dọ̀ mú lọ́rẹ́ ayò. Kódà kó ṣe pé mọ̀lẹ́bí ni, o gbọ́dọ̀ mú ọlọ́rẹ́ ayò. Ọlọ́run ní àwọn ẹni tí wọ́n ṣe léyìí tí wọ́n mú ọlọ́rẹ́ ayò, ulaika kataballahu fi qulubihimul iman, àwọn ẹlẹ́ni tọ́lọ́wọ́n bá fi ìgbàgbọ́ sí nínú ẹ̀mí. A jẹ́ pé tó bá rí báyìí, má wàá gbàgbé pé almaru ma'a man ahabba. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní tó bá di alqiyama, ọmọ èèyàn máa bẹ pẹ̀lẹ́ tó nífẹ̀ẹ́ sí o. Inna waliyakumullahu walladhina amanu. Ọlọ́run ní dájúdájú ẹni tẹ́ máa mú lọ́rẹ̀ẹ́ ayò, òun náà lòun Ọlọ́run ọba àtàwọn onígbàgbọ́ òdodo. Tó bá di pé ẹ̀kan pẹ̀rẹ̀ ní mùsùlùmí, ó ṣàfẹ́kù ọ̀rẹ́ ayò láàrin mùsùlùmí, irú eléyìí ó yẹ ká fura sí, ká sì fura sí Islam. Àmọ́ ìbáṣepọ̀ wípé aburú kàn wọ́n ká kí wọn, ìbáṣepọ̀ pé orí kàn wọ́n ká kí wọn, ìbáṣepọ̀ pé ká ṣe dáadáa sẹ́d ọmọ ẹ̀dá aláti ṣe fún wọn, tó bá kó lérí eléyìí ni a gbọ́dọ̀ mú wọn ní ọ̀rẹ́ ayò. Wallahu ta'ala a'la wa a'lam.
Apá kejì ìbéèrè wọ̀ ni wípé àfà tó wá mú oníṣègùn àbí babaláwo lọ́rẹ̀ẹ́, ìdájọ́ wo la lè ṣe fún awó àfà bẹ́ẹ̀?
Naam, gẹ́gẹ́ bí ìbéèrè yín tí ẹ béèrè, ìbéèrè náà la pé ó tún lọ síbi àfà ní ìjẹ́ ká fẹ́ kàn wọ́n lé. Ẹ yẹ àfà yẹn wò dáadáa, kò dàbí lórí pé àfà wọ́n ń pè láàfà ni. Ṣé ẹ mọ̀ pé láwùjọ tá a wà yìí, wọ́n ń pẹ̀lú míì láàfà tó pé iṣẹ́ oníṣègùn ní ṣe pọ́nbélé, kódà kò mọ fátí àké, àfà ni wọ́n ń pè wọn náà. Ẹlòmíì náà wọn bá kéwúdé náà lókè ló fẹ́ fi máa ṣẹ̀sìn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọ̀rọ̀ ẹ̀sìn òye òun náà. Irú eléyìí tó rá ń pè rẹ̀ láàfáà kì í ṣe ẹni tí Ìsìláàmù yé dáadáa. Ó fẹ́ẹ́ súnmọ́ tí ìbáṣepá àkẹ́bọmọ lọ́wọ́ kó súnmọ́ níṣe sí pẹ̀lú ẹlẹ́bọ yìí. Irú ẹni bẹ́ẹ̀ ó ṣe fura sí kó ṣe pé òun náà ní ohun tí ń lọ gbà lọ́wọ́ abọ̀rìṣà yìí, ẹlẹ́bọ yìí, pé bóyá agbára kan wà lọ́wọ́ ẹ̀ tóun bá ń lò ó, òun ó fi máa ṣọmọkùnrin pé ah, kékeré ọkùnrin ò ṣe jẹ́. Irú àfa yẹn tá a bá rí ẹja ṣe wáàsí fún pé irú ohun tẹ́ ń ṣe yóò tọ̀nà. Tí ò bá gbọ́, irú àfa bẹ́ẹ̀ tí ń rìn níbi ìrújú, ó súnmọ́ kalẹ̀ kúfúrú mọ́hun náà pé ó ní ohun tí ń lọ gbà níbẹ̀. Wallahu ta'ala a'la wa a'lam.
Tó Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀ o.
Àmín.
Tí ìbéèrè míì, gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ti ṣe fún wa nípa àwọn àfà tí wọ́n ń bá àwọn ẹlẹ́bọ ṣọ̀rẹ́ àbí tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀, ǹjẹ́ gbogbo àfà tẹ́ bá rí bẹ́ẹ̀, tó bá jẹ́ ìmáàmù yín ni, ẹ fura sí?
Ẹ fura sí o, ó ṣe fura sí o, yóò gbà bọ́dì.
Tọ́ tá a bá wá kírun lẹ́yìn yẹn gan.
Ah, tá a bá ṣe wáàsí fún ìmáàmù bẹ́ẹ̀ pé tó àárín lọ́dọ̀ ẹlẹ́bọ, òun lẹ́ ń bá ṣọ̀rẹ́ wọléwọ̀de, báwo ló ṣe jẹ́? Tó bá fún wa lálàyé, ká pè sákèésí pé irú nǹkan báyìí kò tọ́ sí yín, tó bá dá wa lóhùn.
Ẹni tún bẹ lórí Èkó.
Tó bá dá wa lóhùn, alhamdulillah. Tó bá padà ń bẹ̀, tí ò bá padà ń bẹ̀, irú ìmáàmù báyìí, tá a bá lè rẹ̀ lóye tí ò ní dá fìtínà sí, ká rẹ̀ lóye.
Ẹni tí ń bẹ lórí òpó, kí wọ́n dárúkọ wọn, kí wọ́n sọ bí tí wọ́n ti ń pè wá.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Aleykum salam. Ẹ̀yin ta ni o, láti ibo lẹ ti ń pè wá?
Orúkọ mi ní Adékanbí Muhammed.
Adékanbí
Muhammed.
Ok, Mohammed. Láti ibo? Láti ibo?
Láti Gànhìtó.
Láti Gànhìtó ní Kútọ́nù bí?
Ní Kútọ́nù bí.
Ok, kí ni ìbéèrè yín o?
Alhamdulilayi, a dúpẹ́ fún àlùfáà wa. Ní parí kíní ọ̀rọ̀ ṣírkù náà mo fẹ́ béèrè.
Ok, ẹ máa bá ẹ bá béèrè yín lọ báyìí.
Mo ní tọ̀ ìsìn báyìí mò ń wá ṣọ́ọ̀ṣì. Wàá lọ àlùfáà kan. Wà ní tọ̀ òun yóò hàn ọ̀tún fún mi. Kí n tó kò ní láàárọ̀ tí màá mú. Ó flat ọṣẹ kan ló fẹ́ gún fún mi. Ọṣẹ náà òun yóò lọ wá àwọn fèyí racine écorce gbogbo ẹ̀ ní ó fi mélanger ní màá fi wẹ̀. Èyí bèé sì ní láàyè èmi chance ẹsẹ̀ yìí náà dá nígbà Islam.
Ok. Ọ̀dà, ẹ ṣeun gan, ẹ máa gbé sí lẹ́nu àwọn òsáàzì wa.
Ok, jazakumullahu khairan.
Barakallahu fikum. Afa, nípa àǹtú.
Ẹ ṣeun. Ká tó bọ́ síbi àǹtú, à ń bọ̀rọ̀ àfa àti bílọ̀ àti ìbàdílẹ̀. Irú ìmáàmù bẹ́ẹ̀, tá a bá ṣe wáàsí fún, tó bá gbọ́, alhamdulilayi. Tí ò bá gba wáàsí, tó bá jẹ́ pé káàrẹ̀ lóye ò ní dá fìtínà sílẹ̀, ẹja yọkùnú ìmáàmù wa.
Allahu akbar.
Tí ó bá jẹ́ pé yíyọ lóye yóò dá fìtínà sílẹ̀, ẹja jìnnà sí mọ́sálásí bẹ́ẹ̀.
Allahu akbar.
Ká fúnra wa lálàáfíà, kí Ìsìláàmù wa kó yanjú, kí Ọlọ́run ọba kí ó kọ́ àmọ́ ṣe àwọn ìmáàmù wa, má ṣe wọ́n ní ìmáàmù aláburú, ṣe wọ́n ní ìmáàmù olóríire, ọlá títóbi Ọlọ́run náà. Ìbéèrè tuntun tí wà.
Ọmọ ìyá wa Adékànbí Muhammad láti Gànhìtó, àwọn ni wọ́n ń ṣe ìbéèrè nípa pé káhàntú, kí ni ìdájọ́ rẹ̀ nínú Islam, pàtàkì jùlọ à ń wá chance nísìn, àlọ́sọ́dọ̀ àfà, àfà ẹ ṣàlàyé bọ́ọ̀ láti ṣe o, àfà wa ní ọṣẹ àti egbò kan lẹ́lò, kí ni ìdájọ́ orí èyí nínú
Ẹ jẹ́ kí a gbà ìbéèrè tó wọlé.
Naam, ta ló tún bẹ lórí òpó?
Alo, salamu alaikum.
Alaikum salam tó
Èmi Ṣakiru Ìpèlè.
Ṣakiru.
Ìpèlè.
Ṣakiru kí ni?
Bùṣèmọ́ Ṣakiru.
Ok, láti ibo?
Ní Ìwé ló wà dé.
Wèlú àgé.
Ibo ni ẹ?
The commune Swaba nìyẹn.
Ah, láti Swava, ok.
Oui.
Àyín náà wò wá láti Swava lọ́hùn. Ok, kí ni ìbéèrè yín o?
Ìbéèrè mi ni pé ó wù mí, wọ́n máa ń wo kíní ẹ̀ wá sí tí ẹ máa ṣe ní kíní ìkéré náà. Ó wù mí kí ẹ máa fọ́ ẹ̀gùn wa. Torí àwa nísìnyí àgbọ̀ Yorùbá dáadáa.
Ok, ẹ á mọ̀ fún yín lálàyé nípa rẹ̀, Ọlọ́run yóò mọ̀ kún wa lọ́wọ́. Ọlá wípé TV Yorùbá lè yí, Sunna TV Yorùbá, òun ni ló fà á ló fi já sí wípé Yorùbá ní ó pọ̀ jù nínú àwọn ètò wa. A ní ètò fẹ́gùn tá a sì láfà tí wọ́n ń ṣe wá sí nípa ẹ̀gùn. A mọ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀ màsìkò tí wá sí ègùn ni yóò mọ̀ wá. Ó yẹ yín nísìn. Tí àwọn kankan bá ń bẹ tí ò bá yé yín, ẹ lè máa béèrè, a máa sọ fún àfáà yẹn tí ó máa ṣàlàyé rẹ̀ fún yín nínú ègùn tí agogo tí ètò nípa lẹ́gùn tí bá ti ń wá. Ọlọ́run kó bá wa san ẹlẹ́san rẹ̀.
Ó dà kò burú. Nǹkan tí mo wá ń ṣe ẹgbẹ́ programu kan tí wọ́n ṣe ní Yorùbá, tó wájú àsìkò kan máa ń ṣe ní ẹ̀gbùgbọ̀, á máa gbọ́.
Ọ̀dà, á lè tò pẹ̀lú àfà eléégún náà tí yóò máa ṣe ẹ̀ǹdírẹ́sì báyìí, tẹ́yìn náà lè máa láǹfààní àti máa ṣe ìbéèrè nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Ọlọ́run kó bá wa san ẹlẹ́san rẹ̀. Ǹjẹ́ ọ̀sán ká padà sí rí ìbéèrè nípa hàǹtú?
Naam, Ọlọ́run kí ọba wa san Adékànbí Muhammed láti Gànyìn tó àbí?
tí àbí ká gúnṣẹ́ mọ́ra wọn. Naam. Bẹ́ẹ̀.
Ọlọ́run bá wa san yín lẹ́san olóore fún ìbéèrè tí ẹ béèrè yìí. Ẹ rí ọ̀rọ̀ kúrò nípa hàǹtú. Àwọn àfáà wa, wọn a máa mú àwọn àmúlùmálà kan nípa ọ̀rọ̀ hàǹtú. Tá a bá kọ́kọ́ wò pínlẹ̀ hàǹtú, a rí pé àrí ìṣesí látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nípa wípé ká máa hàǹtú, ká sọ pé àmú. Èyí tó wá wáyé lọ́dọ̀ kan náà wọn àfáà, Sheikh Islam Ibn Taymiyyah rahimahullahu rahmatan wasi'a, ó ní kò sí ohun tó burú kí a kọ nǹkan sára ewé bí midadin tahir, Alal awraq, ká tì bọnú omi tó bá jẹ́ ayatul Qur'an ká mú. Ìyẹn làwọn afá agbára lé láwùjọ títí wa. Àkọ́kọ́ náà, kì í ṣara wàhálà lóníkan hàn sí mìdádùn tọ́yìrù lóníkan kan fi kọ́ ìyẹn tá a bá fẹ́ gba tá a bá fẹ́ gba mọ́sàbí yẹn wọlé o. Ǹjẹ́ tàdá tá a fi ń kọ́, ṣé mìdádùn tọ́yìrù ni? Ewé òrì èyí tá a jò lérí iná títí títí tí tó lè kó bá láàfin èèyàn. Ẹlẹ́ẹ̀kejì, ṣé ara wárákọ̀lá kọ́ sí ni àbá àwo àtúnkọ́ sí akọ́sára wàhálà? Ẹ dákun, tá a bá fẹ́ fọ ọ̀ǹtún yẹn, àkọ́kọ́ náà ni pé a lè rí gbogbo àyà yẹn fọ̀ tán tó pé pátákó mu tiẹ̀, ọwọ́ tá a tún fi ń fọ̀ òun náà mu ti tiẹ̀ náà. Òun náà ló wá sọ́wọ́ èèyàn débi pé tó bá fẹ́ kọ bisimilahi rahman rahim, wọ́n ní kàkà táwọn kọ, àwọn kọ sabumia wasaba watamani 787, wọ́n náà ti kọ bisimilahi. Àà ẹ̀rẹ́ lomi yóò làwọn náà kàlí kan yóò ní a suratu Yasin, òǹkà Yasin ló ń kó síbẹ̀ o. Ìtẹ́jẹ́ ní gbogbo eléyìí, èṣù ń lò wá ní jama. Nígbà tí yẹn bá tó bá kọ 787 tó lóun kọ bisimilahi rahman, kí ló fi jọra wọn? Yóò ní ẹ alifu yẹn ẹyọ kan ní ẹ bá méjì, ẹ jíìmù mẹ́ta, dal mẹ́rin. Fúnjọ́ mẹ́rin la fẹ́ ṣe é ṣe dé. Kò wáyé nínú Islam pé ká hàn jù nínú Islam, kò wáyé. Ihun tí ò bá sì ti wáyé, tá a bá ti rí, tá a rí gbígbé sí, ó léwu láti sọ pé ó rí bẹ́ẹ̀. Ibi tí ẹ tó wá gbà wọlé, ihun tí wọ́n tó wá kọ sínú tírà ẹ̀kọ́ làwọn pratike. Ó ti di pé yẹ́lẹ̀ bí bá kọ, yóò kọ Jibril, Mikael, Israfil, Azrail, yóò kọ Aláwò. Àwọn tó wá bá débi wípé a tó wá kọ ẹ̀ suratu Yusufu pé a fi ń wá ìfẹ́, wọ́n wá fi kíni sí, wọ́n tó wá ní ó yá, ẹ fún yín sí kẹ́ fi lò ó, fi lò ó báwo. Ẹ tó wá rí míì, wọ́n tó wá kọ, wọ́n tó wá ní ihun tó kàn ní pé sí rí pépà wípé ẹ fòwú dúdú fi wé, wọ́n ní ẹ fi ewé bíra náà sí àtẹ̀wé amúnimúyè ṣálùkùránì náà nìyẹn. Imam Malik rahimahullah rahmatan wasa, nínú usulu madhabi Imam Malik, ó ní saddu dhari'a. Nígbà mi wọ́n máa ń pè ní fatu dhari'a. Àmọ́ nǹkan kan tọ́ tá a lè ṣe nínú Islam, tá a bá ní ká ṣàyè sílẹ̀ fáwọn èèyàn kan máa ṣe, yóò sún wọn débi èèwọ̀. Níbẹ̀ ni lérí ìwé ìwáyà tó wá pa lè kọ́ kí ṣe hadith o, ìgbìyànjú ni kọlọmbà sọ Sheikh Islam tẹ̀lé lórí rẹ̀. Ihun tí ń ṣe kọ́là wa ń ṣe, tó bá tó wá jẹ́ pé nǹkan náà ni ó ti fẹ́ sọ àwọn náà kọjá, ó ti sọ adé bíi ìwọ̀ báyìí, a jẹ́ pé agbégilé pé ká má ṣe má sádàlẹ̀ dhari'a, kó má bàa adí ká lọ ṣubú síbi èèwọ̀ adí níbi ọ̀rọ̀ hàn tú. Ẹni bá wá ní delil, àṣetán láti kọ́ mọ̀ kó fi ránṣẹ́ sí wa níbí. Ìyẹn rí bẹ́ẹ̀ pé tó ànábì hàn tú, Abubakar hàn, Umaru hàn, Usmanu hàn, àwọn tó bá hàn náà tábìyìn kò sí láì kó já mọ̀.
fi
Ẹlẹ́ẹ̀kejì tẹ́tú béèrè nípa ọṣẹ, ẹjá gbà béèrè tí mẹ́mẹ́ náà.
Ẹni tí ń bẹ lẹ́yìn òpó. Naam. Wa alaikum salam. Ẹ sọ orúkọ yín, kẹ́ sọ bí tẹ́ ti ń pè wá.
Ẹkú wọlé ní àkókò yìí o, ẹ̀gbọ́n yìí dáadáa, ṣé wo mo kí èmi Nàìjíríà láti ìlú Kóńgò ni.
Ah, Nasim láti Congo.
Láti Kóńgò ní, bẹ́ẹ̀ ni.
Ok, kí ni ìbéèrè yín o? Àwọn ará Congo ń kọ́ mẹ́.
Àwọn dàda, ẹ̀gbọ́n yìí dáadáa, inú mi dùn.
Àwọn kò bá a san yín lẹ́sàn-án rẹ̀.
Mo sì kí àfa àti bàbá, mo kí bàbá pé mo ṣe yí pẹ̀lẹ́.
Àwọn náà kí yín o, Sheikh.
Ọlọ́run wà pẹ̀lú wa.
Ọlọ́mọba kí yín. Brazil ẹ ti gbé àbí Port Noir?
Pọ́ìntì náà lọ wà, pọ́ìntì náà mo wà.
Point Ẹ̀sìn Ọlọ́run wà pẹ̀lú wa.
Ọlọ́run jẹ́ àmà bẹ̀rẹ̀ dáadáa.
Àwọn bàbá náà wà pẹ̀lú yín lọ́hùn. Naam, kí ni ìbéèrè yín o? Àfáà Nasim.
Mọ́ríkàtọ̀ ní bàjẹ́ lágbára náà.
Allahumma amin, Allahumma amin. Ọlọ́run bá a san yín lẹ́san rẹ̀.
Ẹ̀yin náà ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Ẹ̀yin náà máa rí lọ síwájú ní tẹ́ǹbẹ̀ lọ́hùn o.
Àmín, àmín, àmín.
Ẹ rí èrè Wálé o.
Kókó wálé. Ẹ̀sọ́ bí sálárù lọ́wọ́ bá sọ̀rọ̀ yín o.
Naam, kí ni ìbéèrè yín?
Àfáà tí a súnmọ́ wípa pé nípò tí ọ̀rọ̀ ibi iṣẹ́ pé kò mọ ìṣe tí àfáà kúlẹ̀ lọ́ṣẹ̀.
Naam.
Àti báwo ni ó fún wa lọ́ṣẹ̀, ó sì fún wa ní lọ́fíńdà pé ká máa wọn síbi iṣẹ́ ìdí ó lẹ́tọ̀ọ́.
Ok. Ada, àwọn àfáà ọmọ fún yín lésì nípa rẹ̀.
Ọlọ́run kó bá a san ilé sàn rẹ̀ náà. Ustaz, ìbéèrè náà kan náà ni.
Ẹ ìbéèrè kan náà ni wọ́n kẹtẹ́ fi kún ni.
Wọ́n fi kún.
Ìbéèrè tó wá láti Congo, wọ́n fi náfíńdà fi kún tiwọn. Tó adúpẹ́ fọlọ́.
Naam. Ṣé náà fi ń yé wípé nínú àwọn tí ń
Tí ń ṣẹlẹ̀ láwùjọ ni, ó sì dá káwọn èèyàn gbọ́ nítorí pé náà ni àwọn èèyàn fi lajú. Ṣẹ́rí ohun tí máa ń ṣe mí lè mọ̀ ni pé
Ọ̀là pípẹ́ nìkan tún bẹ lórí òkú. Naam, ẹ sọ orúkọ yín, kẹ́ sọ bí tẹ́ ti ń pè wá.
Àló.
Naam, kí lorúkọ yín, ibo lẹ ti ń pè wá?
Sàlámà lẹ́kùn.
Wa alaikumus salam wa rahmatullah.
Èmi sáré.
Ẹ pa fọ́ ọkùnrin ti já. Náà Ọmọ bá ìtọ̀rọ̀.
Naam. Ṣẹ́rí ohun tí máa ń yà mí lẹ́nu pé gbogbo ilé kéwú tó wà ní Benin yìí, ẹ dákun, ẹ délé kéwú náà kẹwàá àwọn màtí ẹ̀ tó máa ń kọ́ wọn, ẹ rí geography, ẹ rí mathematics, gbogbo ohun tẹ́ ń kọ́ léèwé àti yìí tẹ́ ẹ̀ tó kọ́ lẹ́kọ̀ọ́ ayé àti ti Islam làwọn ń kọ́ lé kéwú.
Allahu Akbar.
Jàmá, ẹ lè rí màtí ẹ̀ kankan pè ní màtí ẹ̀ bọ́n ṣe máa ń ṣọṣẹ ìtajà. Ẹ lè rí màtí ẹ̀ kan tó pè ní ọṣẹ ìyọnú ayé. Ẹ lè rí màtí ẹ̀ kan tó sọ pé ọṣẹ chance, quel chance dit-il. Gbogbo ilé wọ̀nyí pátápátá ìbọ́lọ̀ orogún ni.
Allah.
Àáfàá tí bá ń ṣerú nǹkan báyìí, ilé kéwú kọ́ la ti ń kọ́ o, àwa náà la wà lọ fúnra wa o. Kò sí ilé kéwú tó ti ń kọ́yàn nírú ẹ̀.
Allah.
Àwa la rò pé ojú ọ̀nà ni ó yẹ ká mú mọ́ kéwú, ṣùgbọ́n àsìkò tó yẹ ká mọ kí ni Islam sọ lọ́tọ̀, kí làwa ń ṣe lọ́tọ̀, kí ṣèjà ìpera ní sákèsì ni. Bẹ́ẹ̀ náà ni lọ́fíńdà, ká máa tẹ lọ́fíńdà sára pé kò lè bá níṣẹ́, kò lè bá àríṣe, kò lè bá máta. Ọṣẹ ìtajà ò sí, Ọlọ́run ló ní títa, ọṣẹ ṣáàsì kankan ò ní.
Sàyà jẹ́ ká gbani tí ń bẹ lórí òpó. Naam, ta ní ń pè wá o?
Ẹni pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìwọ tó wá chance, ó ní law ijtama'atil insu wal jinnu ala an yanfa'uka bi shay'in lam yanfa'uka illa bi shay'in qad kataba Allahu lak. Bí gbogbo èèyàn àtàlìjẹ̀nu bá péjọ pé àwọn fẹ́ ṣe é lóore, wọn ò lè ṣe oore kankan fún àfihàn tọ́lọ́run bá ti kọ́ fọ́ ẹ̀.
Allah.
Àwọn jẹ́ sábàbí ni. Bẹ́ẹ̀ náà ni tó bá péjọ àtèèyàn àtàlìjẹ̀nu.
Àló, sàlámà lẹ́kùn.
Wa alaikum salam tó la ẹ̀yin ta ní o, láti ibo lẹ ti ń pè wá?
Sani mọ́tò ní pápápámẹ̀.
Pápápámẹ́.
Salimatu.
Pápápámẹ̀ ní iwájú ẹ̀ ṣàǹpàrẹ̀ iwájú àfọ́tún.
Ok, ní Kútọ́nù níyìn.
Ní Kútọ́nù.
Ok, kí ni ìbéèrè yín o?
Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Tọ́ àdúpẹ́.
Tọ́lọ́run fi irú eléyìí ti ká wa ní Benin.
Alhamdulillah.
Ọpẹ́ ní fọ́lọ́run torí àní ẹ̀sìn tẹ́lẹ̀.
Allahu akbar.
Súná tìrì ló jẹ́ ká ní ẹ̀sìn láwọn ọmọ díẹ̀díẹ̀.
Àlọ́ kó bá sẹ́yìn lẹ́sàn-án rẹ̀.
Irú àmọ́ kí tẹ́lẹ̀ ọlọ́run súná tìrì ló jẹ́ làwọn ọ̀run kí pẹ̀lú àfáà Ṣákìrù.
Allahu akbar.
Allahu akbar. Allahu akbar.
Ẹ bá wa kí gbogbo wọn, wọ́n kú iṣẹ́ Ọlọ́run, wọ́n kú iṣẹ́ tiritiri.
Alhamdulillah. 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 Ọlọ́run kó bá sẹ́yìn lẹ́sàn-án rẹ̀.
Ẹni tó gbé iléeṣẹ́ ìkàlẹ̀, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún láéláé.
Àmín, àmín, àmín.
Kò ní dàrú fún wọn láéláé.
Àmín, àmín.
Àlékún ẹ̀mí gígùn, àlékún àlàáfíà, àlékún àìsìkí, kò ní parẹ́ láéláé.
Allahumma
Àmín, àmín, àmín.
Kò ní wá jẹyọ kan.
Allahumma amin.
Ọlọ́run jẹ́ kó pọ̀, Ọlọ́run jẹ́ kó pọ̀, Ọlọ́run jẹ́ kó pọ̀, kí tìlámù máa ga kó má rẹlẹ̀ láéláé lágbára Ọlọ́run.
Allahumma amin. Allahumma amin. Ọlọ́run kó bá sẹ́yìn lẹ́sàn-án rẹ̀. Ìbéèrè lẹ ní tí ẹ fẹ́ bi wá?
Èyí tí mo béèrè lánàá ni pé wọ́n ní ká máa egbò sínú omi, ká máa dá ewé sínú ọtí nínú kàtẹ́kì. Ọmọ oníṣẹ́ báyà bá nígbàgbọ́ ló bá ṣe àdúrà tó ní kọ́ tó kò ní jẹ́ ni.
Ọ̀dà.
Wọ́n sì fún mi létí pé pẹ̀lú òǹbò tọ́lọ́hùn báyà bá ṣe àdúrà sínú omi lóhùn mú ló fi ń wẹ̀ lóòrí kò ní. Èmi sì lọ lọ́wọ́lọ́wọ́ ìfún pápá ọ̀dà àjọ.
Alhamdulillah.
Mo ti ń wẹ̀ lágbára ọlọ́run, orúkọ náà mò ń ka sọ́kò tí wẹ̀ mo ti ń rí àgbọ̀ lágbára ọlọ́run.
Ọlọ́run.
Gbogbo wa ìmọ̀lẹ̀ ti dé.
Bẹ́ẹ̀ lọ.
Kápò nínú òkú ìmọ̀lẹ̀ ti dé. Síbẹ̀ tí ìmọ̀lẹ̀ kárí adé. Ká ló sọ̀rọ̀ wa ipe kìíní kan ti sọ. Ẹjọ́ ká ń so mọ́ lọ́wọ́. Ọlọ́wọ́ dà wọ̀ wà lọ́wọ́ láti àtàtà so mọ́ lọ́wọ́ ọlọ́wọ́ dà wà lọ́wọ́.
Allahumma amin. Ọlọ́run kó bá sẹ́yìn lẹ́sàn-án rẹ̀.
Kágbẹ́ lọ.
Àbí
Ok, ọ̀dà. Ẹ̀ta ní tún bẹ lórí òpó o. Allahumma amin. Ẹlòmí tún bẹ lórí òpó.
Ẹ jẹ́ á máa tẹ̀síwájú ṣe.
Tó ẹ jẹ́ máa tẹ̀síwájú, ìbéèrè náà ń jọra.
Ẹ rí. Ànábì.
Wa Muhammad sallallahu alayhi wa sallam, ibi tá a bọ̀rọ̀ dé ni wípé tẹ́yìn àti àlìjànú bá kójọ pé àwọn fẹ́ ṣe é láburú, wọn ò lágbára kankan láti ṣe é láburú àfihàn tọ́lọ́run bá kọ́ mọ́ ẹ̀. Ẹ rí ká máa lọ wá oògùn tajà ní oògùn ṣáǹsì ní ẹlòmíì tó wá sọ wípé ẹ tójútójú ni màálù fi ń wowó, aṣọ aláṣọ lọ̀gá ń gbà fi bóra. Àà, níbo?
Tó ẹlòmíì ti tún wà lórí òkú. Naam, ta ni o?
Ó ti lọ. Gbogbo eléwọ̀nyí ìmáa wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ àlìjọ̀nú ni. Lọ́lọ́run fi sọ́nù sọ́tù àlìjínì wípé wa kana rijalun minal insi ya'uduna bi rijalin minal jinn.
Wa alaikum salam, ta ni o?
Muhammad Tayyib láti ní Ìsàkété.
Naam, ta ni?
Muhammad Tayyib láti ní Ìsàkété.
Muhammad Tayyib. Naam, láti Sàkété.
Bẹ́ẹ̀ni.
Ok, kí ni ìbéèrè yín o?
Ìbéèrè tèmi bàbá yìí pé ẹsẹ̀ ẹni tí ò bá mọ Suratul Fatiha láti fi kí wọn, ẹsẹ̀ ó ní ọgbọ́n kan tí ẹ̀ ń tọ́ ń lè dá láti fi kí wọn. Lẹ́yìn eléyìí, ìbéèrè mi kejì ni pé àwọn àgbàdo wo ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ló ní kí wọ́n ṣe nígbà tí ara yẹn ò bá yá?
Ok.
Wọ́n jẹ́ àwọn ìbéèrè méjèèjì náà nìyẹn.
Wọ́n ní dá tẹlifóònù náà dùn ká fáwọn èsì tó wà mẹ́.
Ok, ọ̀dà á fún àwọn èsì yìí náà kí á tó máa tún gba àwọn ìbéèrè míì. Naam.
Naam, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ń bá lọ, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní tí àlè àti àlìjẹ̀nu tó bá péjọ pé láti ṣe láǹfààní kan, wọn ò lè ṣe láǹfààní o, àyàfi tọ́lọ́run bá bá ti kọ́ mọ́ ẹ̀. Ìdán kádàrá kó wa ti dúró àti kọ́ Ọlọ́run, ó sì ti gbẹ, Ọlọ́run ti gbé ìgò kọ̀wé, Ọlọ́run ti gbé sókè fún wa, èyí tó kù sábàbí ni. Àmọ́ èèyàn kì í lọ wá ràn lọ́wọ́ lọ́dọ̀ àlìjọ̀nù. Ìwọ ló bọ́lọ́run ṣàdéhùn pé iyyaka na'bud wa iyyaka nasta'in. Ó kéré jù lérí ìrun lọ́jọ́ kan, a máa ń ṣe nígbà 17 pé ìwọ Ọlọ́run ọba, àdéhùn ló ṣe pé ìwọ Ọlọ́run ọba la máa jọ́sìn fún, ìwọ nìkan náà la máa tọrọ àránṣẹ́ àtìrànlọ́wọ́ lọ́wọ́ ẹ̀. Kí ló dé tó wá lọ lu ọṣẹ ìtajà tó ń lọ lọ́ṣẹ chance? Níbẹ̀ ni o ti ń ní àjọṣepẹ̀ pẹ̀lú àlìjọ̀nù, ọṣẹ awọ́rò. Ọlọ́run sì sọ náà kọ́ sọ́tù jín nígbà táwọn àlìjọ̀nù sọ̀rọ̀ ní wa kana rijalu minal ins ya'udhuna bi rijalin minal jinni fazaduhum rahaqa. Àwọn apá kan nínú àwọn ènìyàn wọn a máa wá ràn lọ́wọ́ lọ́dọ̀ àwọn apá kan nínú àwọn àlìjọ̀nù, wọn wá fún ọ ní májẹ̀mú tí ó máa dẹ́rù bà wọ́n. Nítorí báyìí, ìmáṣe léyìí síhìrù ni wọ́n ń pè ó. Ẹ gbọ́ mi yé, kò lẹ́tọ̀ọ́ nínú ṣẹ̀ríà Islam. Ẹni tí ń ṣe fún yàn, ó ti jáde kó nínú Islam. Ìwọ tí wọ́n ń ṣe é fún, ìwọ náà ti kó nínú Islam. Àfi kó tó padà sínú Islam, kó jáwọ́ nínú ẹ̀, kó sì padà sẹ́yìn. Nígbà ní gẹ́gẹ́gẹ́ ló tó lè rojú rẹ Ọlọ́run, nítorí pé àtiwọ́ àtàwọn tí ń bọ̀rìṣà nǹkan kan náà ní nínú ṣẹ̀ríà Islam. Bílẹ̀ yẹn ṣe lọ ni àwa bẹ gbogbo àwa tá à ń pe kéwú mọ́ra tí aṣọ kìíní yìí díṣẹ́. Ẹ jẹ́ ká rántí àtúbọ̀tán pé ilé ayé fúngbà díẹ̀ ni o. Kí a gba iyì ayé káwá lọ rí tìjú lálùkìyàmọ̀ asán ni. Ká fi ibi ilé ayé fi mọ́ra káwá lọ rí ọlá lálùkìyàmọ̀, ó lóore fún ẹni pé alùkìyàmọ̀ àní padà wá sáyé mọ́ o. Kò sí bá a ti lè pẹ́ láyé tó, a lọ ń jọ kan náà ni. Ọlọ́run jẹ́ kí èmi àti yín jẹ́ ká ní àtúbọ̀tán rẹ̀.
Wọn kò bá a san ilé san rẹ̀.
Àmín.
Kò sí àǹfààní, kò sí ìyàtọ̀ kan, àtọ́ṣe àti pàfẹ́.
Nǹkan kan náà gbogbo ẹ̀ pátápátá. Kò sí màtí ẹ̀ tá à ń kọ́ lé kéwú.
Kò sí tó Tó ìbéèrè tí àwọn àǹtí wa Sálímọ́tù béèrè láti pápá mi ni wípé ká wá ṣàdúrà sínú omi kàbí ká kí Alkùránì sínú omi, kí ni ìdájọ́ tí ń bẹ fẹ́ yìí?
Kò sí. Naam, akínyìn ìyá àlùbáríkà tí ẹ béèrè ìbéèrè, gbogbo àdúrà tẹ́ ṣe fún wa àti fún ẹni tí wọ́n náwó ibi tẹ́ ti ń gbóhùn máwòrán wa yìí, Ọlọ́run má ṣe jẹ́ kí àdúrà náà gbà. Ọlọ́run wá gbàdúrà títí yín náà ọlá àti tóbi Ọlọ́run. Àmọ́ pàwọn èèyàn máa ṣàdúrà bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ tí a gbọ́, Ọlọ́run má ṣe sẹ́ni kọ̀ọ̀kan yín lẹ́sàn-án rẹ̀ ọlá àti tóbi ẹni tí ń ṣerú eléyìí, àdúrà tọ́ sí o. Ẹ já wá tẹ̀síwájú nípa wípé ǹjẹ́ a lè kéwú sómi? Bẹ́ẹ̀ ni. Ẹ dákọ̀ bá dá tẹlifóònù yẹn dúró díẹ̀ ká fi ṣàlàyé àwọn ìbéèrè tó wà ń bí. Ẹ̀rí náà ṣe rí ihun tí a ń pè ní kákéwú sómi, eléyìí bọ́ sí nínú ṣẹ̀ríà Islam. Ṣùgbọ́n báwo la ṣe ń kéwú náà sómi? Ó yẹ ká mọ̀. Omi ò ní wà ní sunmet ká wà níbí gẹ́gẹ́ bí àwọn ọjọ́ kan ṣe máa ń ṣe, àwọn ọjọ́ Shamsidin, àwọn kó kẹ́gì kalẹ̀ ní ẹ̀gbọ́n mi, bìdán làwọn kó kalẹ̀ náà kóra wọn jọ pé àwọn ń ṣàdúrà sínú omi. Yẹ̀yẹ́ ni o, eléyìí ṣe lànà Islam. Àwọn náà ló ń fún ọ láwẹ̀ bíríbírí, àwẹ̀ funfun nínú Islam pé wọ́n fi ń gbógun tẹ̀mí òkùnkùn. Ibo lẹ ti gbé rí?
Eléyìí ṣe lànà Ìsìláàmù rárá. Ká má gbanú Ìsìláàmù lu àwọn èèyàn ní jìbìtì, ariwo ẹ̀ là ń pa. Àwa náà lánàá dá ilẹ̀ ìsìmà àsọpá wa náà dáa tán. Àìṣe màláyíkà, èèyàn ní gbogbo wa. Ìdá ń ta bá fẹ́ ka kéwú sínú omi, á sùn mẹ́nu wa báyìí ni. Gbogbo òdẹ́ tí bá ń jáde lẹ́nu wa yóò máa fọ́nṣẹ́ sínú omi yìí. Eléyìí náà gẹ́gẹ́gẹ́ ní ìlànà Islam. Tó bá mọ̀, kó ṣe fúnra rẹ̀. Tó bá mọ̀, tó bá rẹ́ni tó lè ṣe é fún ẹ, kò sí láìfì. Eléyìí jẹ́ ohun tí a fẹ́ sọ fúnra wa níbi ìbéèrè tí màmá wa béèrè. Alhamdulillah, màmá náà wọ́n ń lò, àwọn sì rí àyípadà. Adúpẹ́ fọlọ́run. Ọlọ́run jẹ́ kí ẹ rí àyípadà jù báyìí lọ. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀.
Tó ọmọ ìyá wa Muhammad Toyib láti ìlú Sàkété, ìbéèrè tiẹ̀ ni wípé Fatia fún ẹni tí kò bá mọ, tó fẹ́ kírun tí ò wá mọ Fatia, bóò ni ó ti ṣe?
Naam, akí ọmọ ìyá wa Toyib láti ìlú Sàkété, Ọlọ́run bá wa kí yín, bá wa kún yín. Ìbéèrè gidi lẹ béèrè o, tí ọ̀pọ̀ àwọn èèyàn Ọlọ́run ní kí làákàyè wọn máa lọ síbẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún wa yìí pé la salata liman lam yaqra bi fatihatil kitab. Ànábì ní ẹnikẹ́ni tí ò bá ké suratul Fatiha, Ànábì ní kò ní irun. Ìyẹn ni wípé téèyàn bá mọ suratul Fatiha nìkan, ó ti tó fún láti fi kírun. Tó bá wá mọ̀ jù bẹ́ẹ̀ lọ, ọlá ni. Èèyàn kírun ní ìsìn, mo fẹ́ má pèjú kan wá, ó wà lérí o, nígbà tó ní Allahu akbar, ló bá ní ó bá ka iná àtẹ̀yìn náà tán, ó wá rántí pé òun ò tí ì ké Fatiha kó tó lọ rùkú, yóò ké Fatiha lẹ́yìn náà àtẹ̀yìn náà ni. Tó àwa rẹ̀ nìkan tó ṣe pé kò mọ Fatiha, afẹ́ kó kọ. Ìdájọ́ ẹ̀ ni wípé kó kọ. Àkókò tí ń kọ tí ò tí ì mọ ìyàmọ́ kó sọ pé ìkúkú mọ́ ni, kó gbìyànjú láti máa lọ kírun jàmá. Tí irun jàmá bá wá bọ́ fún, àwọn àfáà sọ pé yóò máa ṣe àwọn azkar gẹ́gẹ́ bí subhanallah walhamdulillah wàlá ilaha illallah wallahu akbar. Wọ́n sọ ní madhabi kan bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ ni kó ṣe kó fi kírun. Tí ò bá tún mẹ́lẹ́ yìí náà ń kọ́, torí ó tún lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Níbẹ̀ ni kó dó, kó farabalẹ̀, kó wo àsìkò díẹ̀ nídúró kó tó lọ rùkú, kó wo àsìkò díẹ̀ kó tó lọ sùjúd, bẹ́ẹ̀ ni kó fi kírun. Ṣùgbọ́n irú ẹni bẹ́ẹ̀, irun tó yẹ kó máa lé káàkiri ni wípé ìrun jàmá títí ó fi mọ́ Suratul Fatiha ké. Kò sí àwíjàre fún ẹ pé àwọn wa ò dàbí àwọn Lárúbá. Irọ́ ló pa o. Ó mọ bó ṣe ń kọrin kòǹgò rẹ o, ó sì mọ bó ti ń kọrin àwọn òyìnbó. Eléyìí náà, ìwọ náà gbìyànjú kó rí wípé ó ń gbọ́ gẹ́gẹ́ bí ìgbà táwọn èèyàn kan ń gbọ́ orin. Tó bá ti ń gbọ́ tí wọ́n sì ń kọ́ ẹ, àfẹ́ mọ Fatiha ni o, ẹ jẹ́ kí n kọ́ yín ní Fatiha. Níjọ́ tó bá fẹ́ kọ́ Fatiha, má kánjú, sọ pé alhamdulillah. Kọ́kọ́ kọ́ alhamdulillah yẹn lénìí, tó bá di ọ̀la, fi rabbil alamin fi kún, yóò di alhamdulillah rabbil alamin, alhamdulillah rabbil alamin. Tó bá dọ̀tún la, má hàn kankan, ṣe repetition alhamdulillah rabbil alamin. Tó bá dijọ́ kẹrin, arrahman arrahim, arrahman arrahim. Tó bá gba méjì yẹn tó jẹ́ alhamdulillahi rabbil alamin arrahman arrahim. Tó bá dijọ́ karùn-ún, má ti sọ mí sí para alhamdulillahi rabbil alamin arrahman arrahim. Tó bá dijọ́ kẹfà, fi sí pé maliki yawmiddin. Máa kọ́ kíní yẹn díẹ̀ díẹ̀ kó tó ṣoṣù kan kọ́ Suratul Fatiha tán.
Lógo tọ́lọ́.
Àmọ́ àfẹ́ kọ́ ni, àbí bá a ti fẹ́ kó òye wa, ọ̀nà lánàá kálẹ̀ fúnra wa yìí, kí Ọlọ́run má ṣe kó mi àti yín máa ṣe ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀.
Tó ìbéèrè kejì tí náà, ẹ̀yin ta ni o?
Aleykum salaam.
Wa aleykum salaam wa rahmatullah.
Ṣé ilé TV tó náà Yorùbá ni wọ́n pè?
Ẹ náà ní Sunna TV Yorùbá lẹ́wà.
Náà.
Sunna TV Yorùbá lẹ́wà. Kí ló kọ́ yín? Kí ni ìbéèrè yín? Láti bọ̀lẹ̀ tí ń pè wá?
Orúkọ mi ni Abdulwasi.
Abdulkini?
Abdulwasi.
Ok, Abdulwasi. Láti bọ̀lẹ̀ tí Láti bọ̀lẹ̀ tí ń pè wá?
Tí mò ń bèrè ní pé. Láti ìlú Kútọ̀nù Kíndónú.
Láti Kútọ̀nù. Ok, kí ni ìbéèrè yín o?
Ìbéèrè mi ni pé ṣé wájibù ni obìnrin mùsùlùmí kó wọ ìkọ́b?
Kó wọ niqab. Ok, niqab, ìdájọ́ ẹ̀ náà. Yeah.
Naam, ṣé bẹ́ẹ̀ yín bú ṣe?
Ó ti bù ṣe. Ok, ẹ máa gbọ́ àlàyé lẹ́nu àwọn SARS. Àfáàwà Muhammad Tayyib tó bẹ̀rẹ̀ láti ìlú Sàkété.
Naam.
Wípé kí ni àdúrà tí aláàárẹ̀ lè máa ṣe, àbí kí ni àdúrà ọ̀la láti ṣe fáláàárẹ̀ tí ó fi lè tètè ní àlàáfíà?
Naam, Ọlọ́run ọba yóò bá wa san yín ní ẹ̀san olóore. Ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó wà níbi ká lọ bẹ̀ aláàárẹ̀ wò, ká ṣàdúrà fún. Ó sì ń bẹ níbi pé aládùúà gẹ́gẹ́ aláàárẹ̀ gẹ́gẹ́gẹ́ ó lè máa ṣàdúrà fún ara rẹ̀, gẹ́gẹ́ bí wípé aláàárẹ̀ lè máa sọ wípé Allahumma rabban nas adhibil ba'sa washfi anta shafi la shifa illa shifauk shifa'u la yughadiru saqma as'alullah al-azim rabbal arshil azim an yashfiyani as'alullah al-azim rabbal arshil azim an yashfiyani. Àwọn àdúrà yìí àdúrà ni fún ìwòsàn fáláàrẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn ta lọ bẹ̀ aláàárẹ̀ wò, àwa náà lè ṣerú àdúrà yìí fún ẹni tára rẹ̀ ò yá nígbà tá a bá dọ́dọ̀ rẹ̀ pé tọ̀húrù insha Allah la basa insha Allah, tọ̀húrù insha Allah la basa insha Allah, as'alullah al-azim rabbal arshil azim an yashfiyak. Lẹ́yìn lẹ́yìn allahumma rabban nas adhibil ba'sa washfi anta shafi la shifa illa shifauka shifau la yughadiru sakma, àti wípé a'udhu billahi wa qudratihi min sharri ma tajidu wa tuhadhir, àbí allahumma shfi abdak wa Saddiq rasulak. Àwọn àdúrà yìí ó jẹ́ àdúrà kan tí ó yẹ ká máa ṣe fún ẹni tára rẹ̀ ò bá yá, ká sì máa sọ fún pé kafaratun insha Allah tahuru insha Allah, bí ó ṣe jẹ́ nìyẹn.
Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀. Ìbéèrè ọmọ ìyá wa Abdulwasi láti ìlú Kútọ́nù ni wípé niqab, kí ni ń jẹ́ bẹ́ẹ̀ àti kí ni ìdájọ́ rẹ̀?
Naam, adúpẹ́ fún Ọlọ́run lórí ìbéèrè yìí. Ìbéèrè yìí kì í ṣe ìbéèrè kan tí ìdájọ́ ẹ̀ pamọ́ sí àwa mùsùlùmí.
Pose lẹ́wà ni.
Naam, ṣé kí a fi sí? Naam, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá lọ, ìyẹn ni wípé kí obìnrin bójú ni wọ́n ń pè ní niqab, pé kí ni ìdájọ́ ẹ̀ nínú Islam? Ìyapa ẹnu wáyé láàrin àwọn àfáà ìṣíwájú nípa wípé ṣé ọ̀ranyàn ni kí obìnrin bójú ni àbí kìí ṣe ọ̀ranyàn. Lẹ́yìn ìgbà tí gbogbo wọn ti fẹnu kò wípé kí obìnrin bójú ó lọ́lá ju kí obìnrin ṣí ojú sílẹ̀ lọ, kò sí ìyapa ẹnu mẹ́. Ibi tí ìyapa ẹnu wá wà ní pé ṣé kóbìnrin bójú súnà kan tá a kàn nípa ni àbí súnà kan tó ṣe wípé a kàn nípa. Ìyẹn ni pé rárá, ṣé súnà kan tá a kàn nípa ni àbí ọ̀ranyàn? Náà lẹ́yìn ìgbà tí gbogbo wọn ti fẹnu kò pé kóbìnrin bójú ó lọ́lá ju kó ṣí ojú sílẹ̀ lọ, nísìn ojú náà bíbò ṣọ̀ranyàn ni àbí súnà kan tí a kàn nípa? Ibẹ̀ ni ìyapa ẹnu ti dé láàrin àwọn àfa. Ọ̀rọ̀ tó tẹ̀wọ̀n jù òun náà ni wípé súnà kan tá a kàn lápá nípa ni, kì í ṣe ọ̀ranyàn. Ṣùgbọ́n tóbìnrin bá bò ó lọ́lá jẹni tí ò bò lọ. Kí ló dé tí a fi sọ pé kì í ṣọ̀ranyàn? Gbogbo àwọn mọ̀dáìbù tó wá pátápátá, ọ̀rọ̀ tó fúyẹ́ nínú mazhabi Imam Ahmad ló ní kó bójú, èyí tó tẹ̀wọ̀n gangan kò ṣe lọ́ranyàn pé kó bójú. Tí a bá lọ wo tíra dáadáa, lóòótọ́ àwọn afá sọ̀rọ̀, àwọn lómi mú àyà mi wá láti fi sọ wípé dandan ni kó bójú, ṣùgbọ́n kó bójú ló lọ́lá jù, súnà kan tí a kàn nípa ni, kì í ṣe ọ̀ranyàn. Tá a bá sì ráwọn tó bójú, ká má fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ìwọ náà tó bójú, àwọn tí Ọlọ́run ò tí ì gbà fún kan bójú, má yẹra rẹ lẹ́ni tó dáa jù wọ́n lọ o, má yẹra rẹ lẹ́ni tó dáa jù wọ́n lọ, nítorí pé ìjọsìn ni, ìwọ lè jù wọ́n lọ níbi eléyẹn káwọn náà gbàgbọ́ mi fi jù ẹ lọ. Wallahu ta'ala a'la wa a'lam.
Tó Ọlọ́run kó wá san yín lẹ́san rẹ̀. Gbogbo ẹni tí ẹ̀ ń wò wá ní ilé àti níbikíbi tí ẹ bá ń bẹ, lẹ́yìn ìgbà tí a bá sinmi fún bí ìṣẹ́jú mélòó kan, á tún mọ̀ padà wá bá yín, kí Ọlọ́run bá kó mọ̀ bẹ pẹ̀lú wa.
Asalaamu aleykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Asalaamu aleykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó alhamdulilayi wa salatu wa salam ala rasulillah. A ti tún padà wá sí eré ètò nípa ìbéèrè àti èsì ní gbogbo ohun tó jẹ mọ́ Islam. Gbogbo ẹni tó bá ní ìbéèrè tó fẹ́ bi wá léèrè, tó sì fẹ́ mọ̀ nínú pa Islam, kó mọ̀ pé kó mọ̀ gbá wa láago lérí 56 44 39 71 láti nílùú Benin. Ní gbogbo ẹni tí ó bá pè wá láti òkèrè, 00229 56 44 39 71, tàbí bẹ́ẹ̀ tiẹ̀ kọ́, 0022956443971 fún gbogbo ẹni tí ó bá mọ̀ pè wá ní àti òkèrè. Ǹjẹ́ kí a máa tẹ̀síwájú pẹ̀lú àwọn òṣàzì wa. Ìbéèrè tí àfẹ́sì rẹ̀ tán nísìn náà ni ọ̀rọ̀ hijab àbí niqab. Niqab àti hijab, ẹ fún wa ní ìyàtọ̀ tí ń bẹ láàrin méjèèjì.
Naam, ẹ rí ohun tí à ń pè ní hijab, òun náà ni ohun tí a fi máa ń bo nǹkan, kí ẹ ṣe hajibu nǹkan, ohun tó ní nǹkan kan nísàlẹ̀ tá a fẹ́ kí wọ́n rí ohun tó wà nísàlẹ̀, òun ni wọ́n ń pè ní hijab, ohun tá a fi dí gàgà nǹkan. Ó lè jẹ́ látòrí fi délẹ̀, àbòmójú, ṣùgbọ́n tá a bá yọ tójú sọ́tọ̀, òun ni wọ́n ń pè ní niqab. Àmọ́ ohun tá a ń pè ní hijab, niqab gangan, a lè pè òun náà ní hijab nítorí pé a fi bo ojú kó má bàa rí ojú ni ẹ̀rí. Ṣùgbọ́n wọ́n dárúkọ rẹ̀ yà lọ́tọ̀ nítorí pé nínú Islam àwọn kan ń bojú, àwọn kan lo jalbabu nìkan. Èyí ló fà tó fi jẹ́ pé wọ́n fún niqab lórúkọ pẹ̀tò kálí mọ́ pẹ̀tò jalbabu, niqab, orúkọ hijab pa méjèèjì pọ̀ ní àti jalbab àti niqab. Ṣùgbọ́n niqab adáhùn pé ojú nìkan lòun máa bò, jalbab adáhùn wípé òun títí ẹ o yóò máa bo gbogbo ọ̀ṣọ́ ara pátápátá. Ìyẹn pé gbogbo ohun tí a bá pè ní niqab, hijab ni. Gbogbo ohun tí a bá pè ní jalbab, hijab ni. Àlùmọ́ gbogbo hijab, gbogbo ohun tí a pè ní hijab kọ́ ní jẹ́ niqab, gbogbo ẹ̀ náà kọ́ ní jẹ́ jalbab. Nítorí pé irú aṣọ tí mo wọ̀ ní sí yìí, hijab ló jẹ́ fún òwò mi, kí ẹ má bàa rí òwò mi. Ẹ rí fìlà tí mo dá yìí, hijab ló jẹ́ kó má bàa rí àtàrí mi àti àwọn ibi tó bò.
Ẹnìkan bẹ lórí aago. Naam, naam, ẹ̀yin ta ni o láti bọ̀lẹ̀ tí ń pè wá?
Salaam alaikum.
Naam, aleykum salam. Ẹ̀yin ta ni láti bọ̀lẹ̀ tí ń pè wá?
Abdulwakil láti Sàkété ni.
Ta ni?
Abdulwakil láti Sàkété.
Abdulwakil, naam, láti Sàkété.
Láti Sàkété náà. Ẹ mo kí béèrè.
Àwọn ará Sàkété ń gọ́mẹ̀.
Adúpẹ́ fọlọ́run.
Ẹ bá kí baba imam.
Gbogbo wa wà ń bẹ̀ o.
Naam, ìbéèrè yín o.
Ẹ tó bá ṣẹlẹ̀ nínú mọ́sáàsì tí gbogbo máa kírun tán, bàtà kírun tá a wá rí pé irun ìṣá yìí nísìnyí tó jẹ́ mẹ́rin.
Naam.
Tá kí irun tán, tá a gbé à rákà mẹ́tàlá kí ni àbí mẹ́rin àti sálámọ̀ o. Báwo ni ẹ̀yàn ó ti tán àná gbà?
Ok.
Ẹlẹ́ẹ̀kejì.
Naam.
Ramadan ti ń wọ̀ yín nísìnyí, àwọn tó wà ní mílíọ̀nù tàtí, àwọn tó wà níbi tí òun ti máa ń yọ lóṣù 3 kó tún wọ̀, oṣù 6 kó tún wọ̀ ẹ̀. Báwo ni àwọn ti gbà ìgbà, báwo ni ẹ ti máa tónu, báwo ni ẹ ti jẹ máa jẹ sàgbà?
Ok.
Ok.
Ó ti yé, ẹ ti bù ṣe. Naam, usas. Ìbéèrè àfà ni bẹ́ẹ̀ bá kí iṣẹ́ yìí lápèjúwe, Ó wá kí ní mẹ́ta. Kí ni ìdájọ́, báwo ni ó ṣe ṣe?
Naam, alhamdulillahi wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi ajma'in. Akí àwọn bọ́dà wa tí wọ́n pè wá láti Sàkété, Ọlọ́run jẹ́ kí ẹ máa bẹ dáadáa. Ìlú Sàkété, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o, Ọlọ́run má jẹ́ ó dàrú, ọlá àti tóbi Ọlọ́run. Oore tí Ọlọ́run ṣe sí ìlú òrùn náà àti gbogbo ìlú ẹnìkọ̀ọ̀kan wa àti ìlú Benin, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ìlú àwọn àfáàní tí o bá rú ní kẹ̀kẹ́ ní Sàkété tó jó ní Zemija tí bá ń gbé ẹ lọ, má fojú dípò ní Zemija ni o, àfáàní ń gbé ẹ. Ọlọ́run má bà oore ìlú náà jẹ́.
Allah.
Naam, gẹ́gẹ́ bí ìbéèrè tí wọ́n béèrè wípé a fẹ́ kírun ìṣáì, ìmáàmù wa kíní mẹ́ta, ó ti wá sálámọ̀ kó tó wá rántí pé àá kó tó wá rántí pé ìrun mẹ́ta làwọn kí, tó sì jẹ́ pé ìrun mẹ́rin náà gbọ́dọ̀ kí. Wọ́n ní báwo ni wọ́n ti ṣe gbà irú eléyìí náà ṣe ẹ̀láyà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lérí ìrun àyílà. Ànábì kíráká méjì fún ẹbùṣe, Ànábì sálámà, wọ́n jáde kó mọ́sálásí wọn lọ. Ìkan náà wọn sábẹ́ radiyallahu anhu ajma'in, wọ́n ní wa Ànábì wa Muhammad sallallahu alayhi, ṣé wọ́n dírun kù ni? Ànábì ní wọn ò dírun kù. Ó ní wa Ànábì, ìrun rákà méjì ló kì. Ànábì ní mo kí rákà méjì ń gbọ́ ẹ̀yin sábẹ́ tẹ́kù, wọ́n ní wọn rákà méjì náà Lẹ́kí o. Ànábì ní ẹ padà wọlé. Wọ́n wá padà lọ wọlé, wọ́n lọ kí, wọ́n sì jáde kó nu mọ́sálásí, wọ́n wá padà sínú ilé, sínú mọ́sálásí padà, wọ́n kírun rákà méjì sí i. Lẹ́yìn ìgbà tó kírun rákà méjì náà, Ànábì sálámà, ó wá ṣe sùjúdù sáwé, èyí tí wọ́n ń pè ní báàdì. Ihun tí ẹ̀yin náà ó ṣe ní nígbà tí irú ẹ̀ ṣẹlẹ̀ sí yín, ẹ kọ̀m̀plẹ̀tì ìrun ẹyọ kan ṣo tó kù, ẹ wá ṣe sùjúdù sáwí. Tẹ́ bá gbé bàdí fún kọ̀bìlì, kò sí ohun tó burú. Bẹ́ẹ̀ gbé kọ̀bìlì fún bàdí, kò sí ohun tó burú. Kásárì wípé ẹ ṣe sùjúdù sáwí láti fi tanràn, kódà kó ṣe pé ti sọ̀rọ̀ lẹ́yìn yẹn, kò sí láì fi. Wallahu ta'ala a'la wa a'lam.
Tó nípa oṣù Ramadan tí ń bọ̀, kọ́lọ́n jọ bá gbogbo wa ní ilé ayé.
Allahumma amin.
Ọlọ́run ò dá ilé ayé náà dọ́gba, gẹ́gẹ́ bí àfáàmì àfáà Abdulwakil ṣe ń béèrè. Àwọn kan ń bẹ láwọn àyè kan tó já sí wípé àsìkò tó ń wọ̀ tí ń yọ, wọn à ní dá tètè dá a mọ̀. Bó làwọn ṣe fẹ́ ṣe àwẹ̀ tí wọ́n gbà?
Naam, àwọn kan bẹ láwọn àyè kan láyé, kódà ìlú mi bẹ tó pé ẹ̀ẹ̀kan ṣo ni wọ́n rí òòrùn láàrin ọdún kan, gbogbo ọjọ́ ayé wọn ilẹ̀ ṣú ni. Bẹ́ẹ̀ náà làwọn ẹnìkan náà ń bẹ tó ṣe pé ilẹ̀ tó fẹ́ ṣú lọ́dọ̀ wọn, ó lè má ju ẹ̀kan àbẹ́ méjì lọ ní ọdún kan, àwọn náà sì ń ṣẹ̀mí lórí ilẹ̀, mùsùlùmí sì ń bẹ níbẹ̀. Ìdájọ́ àwọn eléwọ̀nyí ni wípé kí wọ́n wo ìlú tó súnmọ́ wọn, èyí tó òòrùn yọ tó òòrùn wọ̀ déédéé, ìdájọ́ ìlú yẹn ni wọ́n lò gẹ́gẹ́ bí àpèjúwe
náà. Ẹni tí ń bẹ̀lẹ́ lórí òkú. Naam. Ta ló? Wa alaikum salaam wa rahmatullah. Bóò ló kọ yín wá àti pé bọ́lá tí ń pè wá? Ẹ pa fóònù tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ pa rédíò tẹlifíṣàn yín.
Tẹ̀lé wọn kọ́ yí lọlẹ̀.
Ẹ dín ohun ẹ̀ lọlẹ̀, kò já gbọ́n tẹ̀ wọ́n. Naam.
Naam, ìbéèrè mi, mo ti pè ń tẹ̀lé, mo wá mo padà wá ní.
Naam, kí ni ìbéèrè yín?
Ìbéèrè mi ni pé báwo ni èèyàn máa ṣe àtàrí máa àbí èèyàn bá wà ní ìrìn àjò, ó wá jẹ gbèsè jánábà, báwo ni èèyàn lè ṣe gbà tí omi ò bá sí?
Ok.
Ìbéèrè mi ẹ̀kẹta ni pé báwo ni obìnrin máa wọ ìwẹ̀ jánábà gbà?
Ok. Ọ̀dà ẹgbẹ́ sí lẹ́nu àwọn àfà.
Ìjágbá béèrè mi.
Ọ̀tá ní bẹ lórí aago, ẹni tí ń bẹ lórí aago, ẹ̀sọ́ ọkọ̀ yín kẹsàn bí tẹ́ ti ń pè wá.
Naam, ẹ já máa bá ètò lọ.
Tó ká máa bẹ́tò lọ.
Naam.
Naam, gẹ́gẹ́ bí ìbéèrè tí à ń bá lọ, ẹni tí ń bẹ láwọn àyè tí oòrùn yìí tètè wọ̀.
Naam, ẹni tí ń bẹ ní àwọn àyè tí òòrùn kì í tètè wọ̀, ìdájọ́ ìlú tó bá súnmọ́ wọn ni wọ́n máa lò níbi ìrun kíkí, níbi àwẹ̀ gbígbà. Ìyẹn pé ká sọ wípé irú ìlú kan tí ó súnmọ́ abẹ́, ká sọ pé irú Abidjan sí Benin, àwa ní Benin bí òòrùn yọ ìsìn wọ̀, ìdájọ́ títí wa làwọn tí ń bẹ ojú ẹ̀kan ṣoná fẹ́ rí òòrùn àbí ẹ̀kan ṣoná fẹ́ rí òòrùn ní Abidjan, ìdájọ́ ìlú títí wa, aago tó òòrùn yọ, aago tó òòrùn wọ̀, òun ni wọ́n máa wò fi kírun, òun náà ni wọ́n máa wò fi gba àwẹ̀ wọn. Bí ó ṣe jẹ́ nìyẹn. Wọn à ní sọ pé oníjọ́ tí àwọn bá róòrù káwọn tó gbàwẹ̀, àbígbà táwọn bá róòrù làwọn tó fẹ́ kí mọ́gíríbì pẹ̀lú ìṣáyẹ̀ rárá. Àtẹ̀kìdírù ni wọ́n ṣe, bó ṣe jẹ́ pé ọ̀sán ni wọ́n wà tóní, wọ́n máa kọ̀dárẹ̀ pẹ̀lú aago pétò aago mélòó ni wọ́n kí nílùú tó súnmọ́ wa, aago mélòó ni wọ́n ń dá sàrè dúró nílùú tó súnmọ́ wa, aago mélòó ni wọ́n ń ṣinú nílùú tó súnmọ́ wa, aago mélòó ni wọ́n ń gbà ẹ̀ ni wọ́n ń kí àyílà, ni wọ́n ń kàlásàrè, ni wọ́n ń kí wọ́n gíríbì, wọ́n ń kí ìṣáì. Èyí ni ohun tí àwọn olùmọ̀ sọ fún wa, nítorí pé àwọn nǹkan wọ̀nyẹn Nínú àwọn ihun tó wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó wá lọ ni, nígbà tí Ànábì ti lọ tán, nírú àwọn ìṣẹ̀lẹ̀ náà dékúfẹ́ẹ̀tì wípé àwọn ìlú kan ń bẹ tó ṣe wípé àmọ́ Ànábì ti sọ̀rọ̀ kalẹ̀ tá lè fi ṣe dájọ́ wọn, òun náà ní fákìdìrúlà yẹn pé kí wọ́n kọ̀ dára àwọn nǹkan wọ̀nyẹn kí wọ́n mú ìdájọ́ àwọn ẹni tí ó súnmọ́ wọn. Wallahu ta'ala a'la wa a'lam.
Ká gba ní tí ń bẹ lórí òpó náà. Ẹ̀yin tá ní o, láti bọ́lá tí ń pè wá?
Èmi ni èmi mọ́ padà wá.
Ẹ̀yin tá ní o?
Èmi Sálímọ́tò náà ló tún padà wá.
Àtọ́ ẹ̀ ń bẹ lórí òpó ní nǹkan nìyẹn o. Naam. Ẹ̀yà ìbéèrè.
Ìbéèrè mi ni pé ẹ̀kọ́ sí ẹni tó fún wa náà lè mọ́mù náà inú ẹ̀ tó farabalẹ̀.
Ìfà.
Tọ́jú nìkan pẹ̀lú kúlú ọ̀làwò nìkan kò ti farabalẹ̀ kò mọ gbogbo ẹ̀kọ́ bá kúrú yòókù. Ṣé a lè kú sílẹ̀ ká máa dáhùn wa sí àbí ká máa kí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́yìn ẹ̀yìn?
Ọ̀dà ọlọ́kùnrin bá a sẹ́.
Ìyẹn pé aṣọ ìgbì ní àwíkò ní ìwọ̀nba ká tó ní pé ká tún ìdí náà ṣe tó ní ẹ̀ sílẹ̀.
Àgbọ̀rọ̀ igi tẹ́ béèrè.
Ìbéèrè tí clear.
Àgbọ̀rọ̀ igi tẹ́ béèrè o.
Mo ní ìbéèrè ní pé aṣọ ní ti túnà pé tí wọ́n wá ní ká wá ti sọ ní ọlá mọ́.
Ó ti yé.
Tó dáa
Ó ti yé.
Ok.
Ó ti yé. Ó ti yé.
Ẹni sọ ní ti súnà, wọ́n ní kẹ́ wá sọ níta lágbo.
Àwọn.
Ok, ìbéèrè yẹn ti yé.
Ó ti yé.
Ọkọ̀ bá san ẹlẹ́sàn rẹ̀.
Ń bá wa dá tẹlifóònù dúró náà.
Láti
Ẹ dákun, ẹ bá dá pípè wọlé dúró náà kí a lè dáhùn àwọn ìbéèrè tó wà bí.
Ẹni tó béèrè nípa táyà mọ́mù ike bọ́ọ̀lù ṣe ń ṣe.
Naam, táyà mámù, èyí tí a ń pè ní àlùalẹ́ ilé-ìpẹ̀, ká tó lè ṣàlùalẹ́ ilé-ìpẹ̀, ó ní àwọn májẹ̀mú. Nínú májẹ̀mú ẹni wípé kákòókò òrùn ta fẹ́ kí wọlé. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kejì ni pé fákìdùlmá, ká má rí omi rárá, àbá tiẹ̀ ní omi lọ́wọ́, tá a bá ní ká fomi náà ṣàlùalá, àní romi tá a mu. Tá a bá ní ká mumi náà, àní romi tá a fi ṣàlùalá. Níbẹ̀ ni a rìsẹ́fì omi náà fún lílò, a ṣe táyà máa. Àbí bẹ́ẹ̀ kọ́, a tiẹ̀ rómi ṣùgbọ́n àlàáfíà wa ò lè lo omi náà. Tó bá wá dà bẹ́ẹ̀, níbẹ̀ ni táyà máàmù ti di ọ̀ranyàn fún wa láti ṣe. Báwo la ṣe ń ṣe táyà máàmù? Òun náà ni pé ọwọ́ wa méjì báyìí, á fi lélẹ̀, á gbọ̀n, á fi bọ́jú wa ní dèdè ibi tá a fi ń ṣàlùwàlá, á fi fọ ọwọ́ wa títí ọwọ́ wa báyìí ó bùṣe bá ti ṣe táyà máàmù nìyẹn. Ṣùgbọ́n àwọn ẹlòmíín sọ nínú olùmọ̀ yìí pé ẹ̀kan ṣo kọ́ láfọwọ́ lélẹ̀, àwọn ẹlòmíín ní ẹ̀ẹ̀mejì láfọwọ́ lélẹ̀. Tá a bá fọwọ́ àkọ́kọ́ lélẹ̀, á fi bọ́ ojú wa báyìí, ojú wa nígbà tá a ṣàlùwàlá, á fọwọ́ ẹlẹ́kejì fi bọ́lẹ̀, á fi fọ ọwọ́ wa, ó bùṣe. Bó bá ṣe ẹyọ kan tó fọwọ́ lélẹ̀ lẹ́ẹ̀kan tó fi bọ́jú pẹ̀lú ọwọ́, ó bọ́ sí i. Tí o bá ṣe lẹ́ẹ̀mejì, òun náà bọ́ sí i. Ṣùgbọ́n èyí tó fi ń lọ́lá jù náà ni pé kó jẹ́ pé o fẹ́ fọwọ́ lélẹ̀ lẹ́ẹ̀kan ṣo, bí ọ̀rọ̀ jánábà ṣe jẹ́ nìyẹn. Naam.
Tó ká gbẹni síbi ẹlẹ́yìn òpó náà ká tó máa tẹ̀síwájú. Naam, ta ni o? Kí ló kọ yín, láti bọ̀lẹ̀ tí ń pè wá? Wàlékún sálàm tùlà, láti bọ̀lẹ̀ tí ń pè wá?
Láti Congo náà ní credit mo lò tẹ́lẹ̀ ìsinmi ìṣòwò àwọn ìṣe WhatsApp wa.
Tọ́ ẹ, kí ni ẹ tún ní ìbéèrè míì ni?
Èmi Nàìjíríà náà ni.
Naam, ẹ tún ní ìbéèrè míì.
Mo padà kí bàbá lẹ́ẹ̀kan sí i mẹ ẹ̀ ń pẹ́ tí wàá nínú pẹ́ẹ́tù náà o.
Ọ̀dà, wọ́n ti ń gbọ́ yín.
Ọlọ́wọ́ ṣe ní rọrùn.
Wọ́n ń gbọ́ yín.
Ọlọ́wọ́ ṣe ní rọrùn, ṣẹ́gbọ́, ọlọ́wọ́ ṣe rọrùn láìpẹ́ inshallah, bóyá lẹ́yìn àwẹ̀ lágbára Ọlọ́run ká tó lọ sí hajj.
Ok.
Kíní kan ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa mi báyìí ní masáàsì àwọn Senegal.
Naam.
Tó sì jẹ́ pé a gbìyànjú awi fún wọn títí kò níyànjú náà ni. Kí ìrúnjọ́ Jímọ̀ wọ́n máa pẹ̀rù lẹ́ẹ̀mẹ́ta kó tó di pé ìmáàmù bẹ̀rẹ̀ kútúbà, ṣé ó lẹ́tọ̀ọ́?
Ok.
Á fún yín lésì ẹ̀.
Naam, ọ̀dà, wọ́n mọ ẹ mọ̀ gbèsè lẹ́nu àwọn ustaz wa nípa.
Mò ń bọ̀, ṣé mọ̀ pé tí ìmáàmù bá wọ mọ́sáàsì jọ Jímọ̀.
Ó ti yé,
Àwọn jàmáà dá lóhùn.
Ó ti yé.
Ìmáàmù bá jókòó, ìwọ̀n ọ̀kan náà máa ń pè, àmọ́ tí wọ́n lọ́dọ̀ tí wọ́n mẹ́ta náà máa ń pè.
Ó ti yé, ó ti yé. Àwọn sáàzò fún yín lésì nípa rẹ̀, inshallah. Tó nípa jánábà.
Naam.
Bó ni a ti ṣe ń wẹ̀ jánábà?
Naam, Ọlọ́run ọba yóò bá wa kí nípa ọ̀rọ̀ jánábà tí wọ́n sọ wípé báwo la ti ń wẹ̀ jánábà. Bá a ti máa wẹ̀ jánábà rèé. Ẹ dákun, àwọn tí wọ́n ń pè yẹn kán dákun kí wọ́n dúró ná, àbí kí àwọn òpèràtẹ́ kan bá wa dá kán kúpè tẹlifóònù náà, kán blọọkì ẹ̀ náà, nítorí àwọn ìbéèrè tó wà ń bí ká lè dáhùn ẹ̀, kó má di pé pípé ó máa wọnú abẹ́yìn tí ẹ wà nídìí system. Ẹ bá wa blọọkì tẹlifóònù náà tí a bá ti dáhùn ìbéèrè náà bùṣe, àbí tó bá kú díẹ̀ ká dáhùn bùṣe, kí ẹ bá wa fún ọ láyè kan máa wọlé. Ọlọ́run sọ ọgbẹ́yìn tí ẹ ń pè wá, Ọlọ́run sẹ́yìn ní ẹ̀san olóore, nítorí pé tá a bá jókòó síbi tẹ́ ẹ bá pè wá, kò sáǹfààní bíi pé a jókòó. Ọlọ́run má dà yín láàmú ibi tẹ́ tí mú kó àtàsìkò tẹ́ fi ń pè wá, Ọlọ́run kí ó bá wa fi oore sí. Ẹ̀rí tá a bá fẹ́ wẹ̀ jánábà, àkọ́kọ́ ohun tá a kọ́kọ́ ṣe ni wípé a fọ ọwọ́ wa. Lẹ́yìn wá àgbà náà a wà táǹbà. Ìyẹn ni pé ihun tí ń jẹ́ ká táǹbà ni wípé ihun tá a fi jẹ̀gbádùn ara wa, tọkùnrin yóò táǹbà tiẹ̀, obìnrin náà papọ̀ táǹbà tiẹ̀ náà. Ibi tá a fi jẹ̀gbádùn ara wa ni ibẹ̀ nìkan la fẹ́ táǹbà. Tá a bá ṣe bẹ́ẹ̀ bù ṣe, a ṣàlù àlá tó bá wù wá, nítorí pé àlù àlá nínú jánábà kì í ṣọ̀ranyàn. Tá a bá ṣàlù àlá bù ṣe, a bu omi sórí, a jẹ́ kí omi dé ìsàlẹ̀ irun wa. Àtọkùnrin àtobìnrin bákan náà la ṣe wẹ̀ jánábà. A fọ eré wa pọ̀ mọ́ etí, a bomi sórí lẹ́ẹ̀mẹ́ta. Lẹ́yìn wá àgbà náà, a jẹ́ kómi káàkiri gbogbo ara wa pátápátá àti wẹ̀ jánábà o. Tààmú jasad bilma, kómi káàkiri gbogbo ara wa lè agbàlérò pẹ̀lú jánábà. Àníyàn ní wà fún nívalẹ̀. Tó bá wù ẹ́, tó bá táǹbà bù ṣe, o lè má ṣàlù àlá, àbí bẹ́ẹ̀ kọ́, ó ṣàlù àlá, yóò kó ẹsẹ̀ méjèèjì nìkan tó fọ̀. Tó bá wẹ̀, tó bá omi bá káàkiri gbogbo ara ẹ̀ bù ṣe, ó yọ páà kan kó níbi tó gbé ń wẹ̀, ó fọ ẹsẹ̀ rẹ̀. Tàbí tó bá táǹbà bù ṣe, o lè má ṣàlù àlá, ó wẹ̀ jánábà. Ṣùgbọ́n irú jánábà yẹn tó fẹ́ wẹ̀ láì ṣàlù àlá, ó gbọ́dọ̀ fomi yọnu, kó fomi fímú. Àmọ́ jánábà ẹ, ó kọ́kọ́ fọ ẹ̀gbẹ́ ọ̀tún náà, ó kọ́kọ́ fọ ẹ̀gbẹ́ òsì náà, ó pinrẹ̀ sí méjì, ó pinrẹ̀ sí mẹ́ta. Eléyìí ṣe jánábà o. Ìwọ tó bá ní bèyún ànílé, tó bá ti lè tàǹbà bùṣe báyìí, bẹ́ sínú bèyún ẹ̀. Àbò ní piscine nílé ni, bẹ́ sínú piscine ẹ̀. Àbò tiẹ̀ fẹ́ lọ lúwẹ̀ẹ́ lódò ló dára jánábà, tó bá ti lè tàǹbà tó dà ní ọ̀pọ̀ fẹ́ wẹ̀ jánábà, bẹ́ lómi. Tó bá ti bẹ́ lómi, tó ṣe natation, tó wọnú omi, tó mí káàkiri gbogbo ara ẹ̀, ó ti wẹ̀ jánábà. Jánábà ọkùnrin ò yàtọ̀ sí tóbìnrin. Èyí tá a fẹ́ wá sọ fún yín òun náà ni pé obìnrin tó bá di mẹ́ṣì, kó sá ti gbìyànjú kó rí i pé omi dé sàlẹ̀ ẹ̀rùn tòun. Kò sì síbì kan tí wọ́n máa sọ pé obìnrin tí ò di mẹ́ṣì, tí ò di kankan, wọ́n á ní tó bá fẹ́ wẹ̀ jánábà kó máa túrun ẹ̀, tó bá fẹ́ wẹ̀ jánábà kó máa túrun ẹ̀. Rárá, tó bá wù ẹ́, omi lè má kan irun ẹ̀, àmọ́ gbogbo ìsàlẹ̀ irun ẹ̀ pátápátá, nínú gbogbo ìsàlẹ̀ irun pátápátá jánábà wẹ̀ ló wà. Omi ò gbọ́dọ̀ má dé ìsàlẹ̀ irun, gbogbo irun ẹ̀ pátápátá. Bó bá ní àbújẹkù níbi kan, kò mọ̀ pé jánábà ní nǹkan ó ti mẹ́hẹ̀. Kí Ọlọ́run bá kúkú èmi àti yín wọlá àti tóbi Ọlọ́run àti
Mo rò pé ìyẹn náà láti máa fi yé gbogbo obìnrin wípé ká di mẹ́ṣin ni ó ti lè kọ́ bá ọnú ẹ̀sìn.
Yóò kóba gidi, kódà fẹ́ ní ìgò kóba.
Yóò kọ́ bá ọnú ẹ̀sìn ìgbà tó o ti di érí tí àti wá wẹ jánábà ò wá ṣe é ṣe. Bó ló fẹ́ wá kí wọ́n gbà tí wọ́n fi wá lọ níwájú Ọlọ́run. Ọlọ́run kò fi wá mọ̀nà gbogbo ẹ̀yin ọmọ mùsùlùmí kẹ́kù tẹ́ ń di ìranu nìṣẹ́rí, ẹ fura sọ̀rọ̀ ra yín wájú Ọlọ́run. Àwọn ìyá wa, nínú ìbéèrè tó tí ìyá ní ẹni níbèrè ni wípé ẹni tí a ń bẹ náà rìn àjò ńkọ́?
Báwo ló wẹ̀ jánábà gbà? Ẹni tí ń bẹ rìn àjò, tí ó bá rí omi tó rí káà tí ó ti gbé wẹ̀, tó ráyè tí ó ti gbé wẹ̀, tó rómi, tálàáfíà ẹ̀ sì lo omi, yóò wẹ̀ jánábà bá ti ń wẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kò rómi, àbí ó rómi, àlàáfíà rẹ̀ ò lè lo omi náà, àbí bẹ́ẹ̀ kọ́, wọ́n rómi, ó lálàáfíà, àlàáfíà lè lomi náà, ṣùgbọ́n tó bá ní káwọn fomi náà wẹ̀ jánábà, kò sómi tí wọ́n mú mọ́. Tó bá sì ní káwọn fi wẹ̀ káwọn reservoir, kò ní wẹ̀ jánábà. Níbẹ̀ ni Al-Qur'ani ti sọ fún wa wípé fatayamamu sa'idan tayyiban wamsahu bí wujuhikum wa aydikum minhu. Bá ti ṣe táyà mámù lónítọ̀ ń ó ṣe ní ó gbé jánábà rẹ̀.
Nǹkan kan tó máa ń bẹ tá a máa ń sọ pa táyà máa ń gbé, tó bá ti fi kírun ọ̀ràn yàn, o lè fi yan náfìlà, kò sí ohun tó jọ o. Táyà máàmù ń ṣiṣẹ́ títí ó fi rómi. Táyà máàmù ń ṣiṣẹ́ títí ihun tí ń balọ̀ alájẹ́ ní ó bàá jẹ́. Táyà máàmù ń ṣiṣẹ́ títí ó fi dẹni tó lè lo omi tó ò bá lè lo mọ́. Tí ihun tó ń ṣe tó fẹ́ fi wẹ jánábà, tó fẹ́ fi ṣe táyà máàmù, tí ó bá kúrò, ìgbà yẹn ni táyà máàmù gbé kókó. Àmọ́ ká máa sọ pé èyàn lè fi táyà máàmù kan ṣo kó fi káṣùbà, àyílà, mọ́gíríbì, ìṣáì, tí ò bá ti ṣe ohun tó bà táyà máàmù jẹ́, yóò sì máa yan náfìlà nínú ẹ̀. Kí Ọlọ́run kí ó ṣamọ̀nà wa.
So ìbéèrè àwọn màmá wa nípa ìmáàmù tí ó jẹ́ sí pé kúló wà láwàdì nìkan ní fi hàn kírun, kì í farabalẹ̀ rárá lórí ìrun tiẹ̀, ṣé àwọn lè mọ kírun lẹ́yìn ẹ̀ àbí?
Na kí màmá wa àti ẹ̀kí ìmáàmù tóun tó mọ kúló wà lọ, ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ wípé àwọn kankan ń bẹ nínú irun tó ń pè ní orígun irun, arkanu sọlá. Nínú àwọn orígun irun 17, kíní yẹn ni ò jẹ́ káwọn èèyàn mọ irun kí wọn mọ kí ni àwọn pìlẹ̀ irun, wọn mọ kí ni àwọn ọ̀ranyàn irun, wọn mọ kí ni àwọn súnánì irun. Pìlẹ̀ irun ó bẹ̀rẹ̀ láti ibi pé takbiratul ihram, Allahu akbar, wal qiyamu ma'al qudra. Tá a bá lágbára láti dúró kírun nínú ọ̀ràn, nínú orígun irun ni èèyàn lágbára láti dúró kírun kó lọ jókòó. Nínú ẹ̀ náà ni àtọ̀mọ̀ní, ìfarabalẹ̀ lérí irun, lérí nǹkan kọ̀ọ̀kan. Bí ìmáàmù bá fẹ́ kéwú, ó dáa nínú súnà nẹ́bì ni wípé kó máa dó lérí àyà kọ̀ọ̀kan. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad. Naam.
Naam. Wa alaikum salam. Ẹ̀yin ta ni o? Láti bọ́lá tí ń pè wá? Àtọ́ Abdulwasin.
Ìbéèrè mi ni pé ẹ ké ó dáa fún òbí mùsùlùmí tí ó ń tajà, gbà tí kò ní ṣáǹsì tó ń tajà, ó dáa fún pé kó wá nǹkan ṣáǹsì ṣe.
Ọ̀dà.
Mo tún fẹ́ béèrè, àwọn mo máa rí tó máa kọ kí ó ẹni program tí ọjọ́ tí wọ́n máa kọ kí ó mi ìmọ̀ ọjọ́ náà, ẹ sọ ọjọ́ tí wọ́n kọ kí ó fún mi ní màá sí mi.
Ọ̀dà, ẹgbẹ́sì rẹ̀. Naam. Ọ̀dọ̀.
Kí là ń bá lọ?
Kàmọ́ bá lọ nípa ìfarabalẹ̀ kírun.
Atọ́mọ́nín, ìfarabalẹ̀ lérí gbogbo orígun erigun kọ̀ọ̀kan nínú irun.
Nínú ọ̀rọ̀ yẹn.
Nínú májẹ̀mú ni nínú irun. Èyí kí àlà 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 àlà, rárá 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 rárá. Bẹ́ẹ̀ ni a fẹ́ kí ìmáàmù lérí súrà kọ̀ọ̀kan, lérí àyà kọ̀ọ̀kan, kó máa dánu dúró. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Náà ló dáa nínú ètò tó yẹ káwọn olówó filanṣẹ́ ni pé ìmá ṣe formation fáwọn ìmáàmù. Kí ni ẹ ṣe pàtàkì? Nítorí pé àwọn ni wọ́n fẹ́ kọ́ndí wa lọ sọ́dọ̀ Ọlọ́run. Kò dá kí ṣòfẹ́ má ní pẹ̀mí. Ẹ̀yin náà wọ́n gba àwọn ṣòfẹ́ tó ń ṣe transport, kódà bí wọ́n bá fẹ́ gba ṣòfẹ́ privé, wọ́n gbọ́dọ̀ ní pẹ̀mí. Tó bá jẹ́ pé táyé nìyẹn, tàlùkìyàmọ̀ tó fẹ́ súnmọ́ Ọlọ́run kọ́, ó yẹ káwọn olówó ronú pé ẹ̀yin àfa ẹ̀ wà, kí la tún lè ṣe fáwọn ìmáàmù wa? Àwọn Lárúbáwá ń ṣe fún wa, à ń lọ sí lọ́dọ̀ àwọn Lárúbáwá, àwa náà ní mọ̀ta lè fi ṣe láwùjọ wa. Táwọn ìmáàmù yóò wà láyé wọn, tó bá ké sèmi ní ọlọ́sẹ̀ kan ní tọlọ́sẹ̀ méjì, wọ́n sùn rí nǹkan mú lọlé. Tó bá mú mọ̀ lọ, wọ́n yẹ kó tún rí nǹkan dì lọlé gẹ́gẹ́ bí àsìkò tó fi sílẹ̀ àtàwọn bùkátà tó fẹ́ gbọ́n lé ládàá ńlá máa gbà mẹ́. Kíní yóò mú ìlọsíwájú bá àwùjọ. Tó ìmáàmù ti ń kí bẹ́ẹ̀ tí ìmọ̀ ń yára fi kéwú, tó bá jẹ́ pé ń farabalẹ̀ lérí àwọn arkan, kò sí májẹ̀mú ká kírun lẹ́yìn ẹ̀, kò sí ohun tó burú. Tó bá jẹ́ pé ń ka fatia ẹ̀ dáadáa, àmọ́ tó bá fẹ́ ka àwọn súrà lẹ́yìn ẹ̀ ní máa ń yánu, kò sí láì fi ká kírun lẹ́yìn ẹ̀ lódiwọ̀n ìgbà tí ò bá ti kà ní ìkàkúkà. Kódà bí èèyàn bá dúró lórí suratul Fatiha gan tó fi kírun fún wa, kò sí láì fi. Ohun tó máa ń sọ ni pé tarakal aula, ihun tó lọ́lá jù ló fi sílẹ̀ ní òṣè. Irú ìmáàmù bẹ́ẹ̀ á máa kírun lẹ́yìn ẹ̀ lódiwọ̀n ìgbà tá àmọ́ ní ẹlẹ́bọ̀. Wallahu ta'ala a'la wa a'lam.
Yìgì súnà àti yìgì aláriwo.
Naam, akí ìyá wa tí wọ́n ní igi súnà pẹ̀lú igi aláriwo. Igi súnà gangan ní igi aláriwo. Àwọn alákatakítí kan tí wọ́n bá rí onísúnà kan tí ó bá ṣènáwó igi tó so, wọ́n ní àà kò so igi súnà. Ẹ̀yin gẹ́gẹ́gẹ́ lẹ́ gbọ́ súnà yìí o. Ẹgbọ́n ohun tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó sọ fún Jábìr, Nígbà tí ń gbóòórùn náfíńdà tí ń lára jẹ́ra náfíńdà tí wọ́n ń lò ìgbéyàwó bá ṣẹ̀ṣẹ̀ gbéyàwó kì í lorú ẹ̀. Ó ní mahyam, kí ló ṣẹlẹ̀ tó fi àfáà, kí ló ṣẹlẹ̀ tá fi ń gbóòórùn náfíńdà? Ó ní wà ànábì, mo fẹ́ yàwó lánàá ni. Ànábì ní abilékọ ló fẹ́ ní àbí wúndíá? Ó ní mo mánéjì ara mi ni, kẹjẹbú ni mo rí, kẹjẹbú ni mo rí, mo fi mánéjì ara mi wà ànábì. Ànábì ní kí ló dé tó lè ra ẹ̀yìn 0 kilometre? Ní ànábì sájẹ máa mánéjì eléyìí náà, ǹjẹ́ máa lo tòkun bọ̀ mí bẹ́ẹ̀ pé ìfà abilékọ mo fẹ́ wà ànábì ìfẹ́ àmọ́ ànábì ni ó sì ti fẹ́ máa ń díyà kó máa bẹ dọ̀wẹ́kẹ̀ kí wọ́n náà máa bá dá ọ̀wẹ́kẹ̀. Ànábì ní aulim wàlá òbíṣà. Ànábì ní kó wa lẹ́nu jọ kó fi polongo fún wa, kódà kó ṣe pé ẹran ẹyọ kan. Ṣe àwọn ìpè súnà gangan lórí ká polongo igi tó tán síbẹ̀. Ànábì ní alinu nikah waj'aluhu fil masajid wadribu alayhi dufuf. Ìlànà mẹ́ta ìpolongo igi ọ̀nà mẹ́ta ló gbà wáyé nínú hadith yẹn. Ànábì ní alinu nikah, ẹ jẹ́ kó mọ̀ pé ẹ so igi, ẹ pìpìlì ẹ pariwo ẹ. Ìlànà ni pé kéèyàn ṣe publicity ẹ. Àwọn ẹlòmíín tó jó ní súnà alákatakítí wọ́n gbé wọ́n pìlẹ̀ ń tẹ̀ invitation lérí réseaux sociaux. Tó bá túmọ̀ ju réseaux sociaux lọ, ìlànà lànàbí sọ, ẹ polongo ẹ pìpìlì ẹ lànàbí sọ. Táwọn afá kan bá jẹ́ àfọ onísúnà ahun àbáwọn afọ onísúnà tí súnà òye tí wọn ò rí ṣe, tí wọn gbọ́ ìsìláàmù yé, ẹlòmíín rò pé kéèyàn méjì lọ sọ igi ní jẹ́ igi súnà, igi náà fẹ́ èyí tẹ́ lọ sọ léèyàn méjì ó fẹ́ súnmọ́ bídíà ju súnà lọ. Ànábì ní ẹ pìbìlìyẹ igi, ẹ fúnká kí gbogbo ayé mọ̀. Ó jẹ́ alákọ̀ọ́kọ́. Ànábì ní waj'aluhu fil masajid, ẹ máa so igi nínú mọ́sálásí. Báwo ni ẹ fẹ́ so igi mọ́sálásí tí ayé ò ní mọ̀? Ànábì ní wadribu alayhi dufuf, ẹ tún lùlù dúfà. Àwọn obìnrin kọ́ lùlù dúfà, ṣe mọ̀ pé èké làwọn sọlọ́jà sọlọ́yọ̀dà ṣe ti rí gbọ́ tó bá ní kiri lágbẹ́dẹ́gbẹ̀ lágbẹ́dẹ́ so igi lánàá. Ẹ̀rí pọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tánàbí sọ yẹn, mẹ́tẹ̀ẹ̀ta ń túkà sí pé ó tọ́ka sí pé kéèyàn pariwo igi ni. Kí wọ́n ní jẹ́ èèyàn méjì wá lọ so igi, ẹ wá sọ pé igi súnà. Igi téèyàn méjì so yẹn ó súnmọ́ bídíà ju súnà lọ. Tí ìbáṣepá Ànábì wa Muhammad sallam ó sọ pé a lè so igi àyàfi kárẹ́ni tó fọmọ lọ́kọ àtọkọ ìyàwó àti sàdáàkì àtòníjẹ́rìí méjì. Ó kéré jù nìyẹn. Ànábì sọ pé oníjẹ́rìí méjì nìkan ó kéré jù. Kárọ́ níjẹ́rìí méjì tó jẹ́ èèyàn déédéé, ṣáwọn méjì táwa mú ṣé èèyàn déédéé wà nù wọn? Fusak, àwọn ọ̀daràn, àwọn ọ̀mùtí, àwọn òpùrọ́ tá fi ń ṣe tèmú ẹ̀ gbé igi àwíklò, igi kéṣà àwíklò, igi ní igi ń jẹ́. Káwá sorú igi yẹn, wọ́n tún wá ní ẹ tó bá ti wá bímọ àwọn wá ṣe lóní rẹpẹtẹ. Kí ní jẹ́ bẹ́ẹ̀? Ẹ̀kan lè máa ń so igi tó bá ti so ti so náà nìyẹn. Lódiwọ̀n ìgbà tí ọkọ àtìyàwó ò ti kọra wọn, igi wọn kò ní dúró. Kí náà ti fẹ́ jókòó ṣe lọ́dún wájú ẹnìkan? Wọ́n ti so igi, kí kálukú fún wa lóúnjẹ jẹ lókù pé a ti so igi ń jọ báyìí báyìí, ẹ wá bá wa jẹ oúnjẹ gẹ́gẹ́ bí Ànábì ṣe sọ fún Jábìrù pé aulim wàlá òbíṣà. Ǹjẹ́ tọ́rọ̀ bá wá rí báyìí, alájà tí ẹ ń gbọ́n wa dáadáa, ẹ má tún pe igi tí wọ́n ń polongo, ẹ má pe ní igi alára dáadáa lẹ̀ o. Igi súnà gangan ni ká polongo igi, àbá ká máa pagbó sínú ẹ̀, ká pélé kò sínú tá à ń sọ yìí, ká máa mutí, ká máa jójó dànù sí gbogbo eléyẹn, ó ti bọ́ sínú nǹkan míì nínú igi. Bẹ́ẹ̀ kọ́ là ń polongo igi. Àmọ́ bá a ṣe máa ń wá tẹ́ àmás tí ẹ máa ń pọ̀ tó máa ń sọ igi fún wa ni ó dà bẹ́ẹ̀. Kò sì sígbà tá a lè ṣe, tá a bá ti lè èyíkéyìí tá a bá ti ṣe, tá a bá ṣe tèmú ẹ̀ méjì, kò tún sí nǹkan míì pẹ́ fẹ́ ṣe mọ́, kó máa bá gbèsè àyẹ̀wò lọ ní ìrọ̀rùn ni.
Ọlọ́run kó bá sẹ́yìn lẹ́sàn-án.
Àmín, àmín.
Ta ni ń bẹ lórí òpó? Ẹni tí ń bẹ lórí òpó kó fún wa lóko ẹ̀ láti ibo ló ti ń pè wá?
Láti ló Sàkété náà.
Láti ló Sàkété. Táyìbù náà tún ni.
Mashallah.
Náà.
Ìbéèrè mi àkọ́kọ́ lọ báyìí pé bí òkú bá kú nílẹ̀ káàrọ̀ òjìrò, bí a ṣe máa ń sọ òkú ànìkalẹ̀ fẹ́ni tó bá ti kú ni, ṣé Islam faramọ́ àbí kí o faramọ́? Eléyìí ìbéèrè àkọ́kọ́. Ìbéèrè mi tó di pé báwo ni a ṣe ń kọ obìnrin nínú Islam?
Bára yé kí ni?
À ń kọ obìnrin.
Báwo ni a ṣe ń kọ obìnrin nínú Islam?
Ok.
Ìbéèrè mi kò jù bẹ́ẹ̀ lọ. Sáwọn àlejò àwọn àkọ́kọ́ rẹ̀.
Aleykum salaam.
Ẹ ká padà sí ìbéèrè tó wá láti Congo.
Ẹ dákun, ká tó gba ìbéèrè Sheikh, kó bá wa dá tẹlifóònù yẹn dúró náà, tó gbé ihun tó béèrè ẹrú tiwa ńlẹ̀ o.
Ọ̀ bẹ́ẹ̀.
Naam, bismillah.
Láti ìlú Congo.
Naam.
Ìrun pípè fúnjọ Jímọ̀ Ní ọ̀dọ̀ àwọn Màlìkí tí wọ́n máa ń ṣe mẹ́ta ní mọ́sálásí, bó o lẹ ti rí sí?
mẹ́ta. Naam, ẹ̀rí ìrun pípè níjọ́ Jímọ̀, ìrun ẹyọ kan ṣo ló wáyé lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí àyà torí ẹ̀ sọ̀kalẹ̀ ní ìparí suratul Juma, tọ́lọ́hun sọ pé ya ayyuhal ladhina amanu idha nudiya lis-salati min yawmil jumu'ah fas'aw ila dhikrillah wa dharul bay' dhalikum khayrun lakum in kuntum ta'lamun. Eléyìí náà ní eré ẹ̀ ni wọ́n bẹ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi kú. Ìyẹn ni pé ìrun tí wọ́n pè tí mọ́mú bá geri mímbàr, ìrun tí wọ́n máa ń pè, ìrun eré yẹn nìkan náà ni wọ́n ń pè láyé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà tí Ànábì kú, Islam bẹ̀rẹ̀ sí ní fẹ̀, àdúgbò bẹ̀rẹ̀ sí ní fẹ̀, ìlú bẹ̀rẹ̀ sí ní fẹ̀. Ó dáyé Umar ibn al-Khattab radiyallahu anhu, ó di wípé àti tètè máa gbọ́ ìrun àwọn èèyàn lásìkò tí ìmáàmù bá wà lérí mímbàrí tí wọ́n fi sọ pé àwọn fẹ́ wá mọ́sálásí. Àkọ́kọ́ náà, orúkọ wọn ò ní sínú orúkọ táwọn màlẹ́kọ̀ rìsísì táwọn màlẹ́kọ̀ ó ṣe. Ẹlẹ́ẹ̀kejì ni pé kẹ́lòmíì tó sọ pé òun fẹ́ ṣe palẹ̀mọ́, Jímọ̀ ó ti lọ, wọ́n ti kí Jímọ̀ tán kó tó dé, nítorí bí wọ́n ti ń ṣẹ̀mí ńgbà náà. Umar wá wò wípé ọ̀nà àbáyọ fáwọn mùsùlùmí pé ká kọ́kọ́ máa pè wọn àkọ́kọ́ láti fi ta wọn jí, kí wọ́n mọ̀ pé tó àkókò tí ń súnmọ́ o, kí kálukú tètè bẹ̀rẹ̀ sí ní ṣèpalẹ̀mọ́ láti wá mọ́sálásí. Èyí ni ló fà tó fi jẹ́ pé nígbà tó dáyé Umar, wọ́n ń pèrún lẹ́ẹ̀mejì. Wọ́n kọ́kọ́ pèrún kan náà láti fi polongo wípé ẹ má ṣe palẹ̀mọ́ o, Jímọ̀ ti tó o, àsìkò náà ti súnmọ́ o, ẹni fẹ́ wẹ̀, ẹni fẹ́ múra, ẹ má jáfara kẹ́ tètè máa bọ̀ wá mọ́sálásí. Eléyìí náà sì ń bẹ́nu ta lè kàkú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nítorí pé nígbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fẹ́ papòdà, ó ní alaykum bí sunnati wa sunnati al-khulafa ar-rashidin al-mahdiyyin min ba'di addu alayhi bin nawajiz. Ànábì ní tí mo bá lọ sallallahu alayhi wa sallam, sunna mi ní kẹ́ dìmú, ìlànà mi ní kẹ́ dìmú, àti ìlànà àwọn àléfà lẹ́yìn mi, àwọn ẹni tó ṣe wípé wọ́n máa fi ní mọ̀nà. Èyí kọ̀rọ̀ èyí wọ́n ti ń pè èyí kọ̀rọ̀ yìí erìgì kọ́, èyí tí ń bẹ́ ń parí ń bí orúkọ ẹ sápá mi lórí ni, òun ní ká fi dìímú, ẹ má fi yín wádìí dìímú. Ànábì sọ eléyìí fún wa pé àti súnà tòun àti tiwọn náà ká gbìyànjú ká mú. Tó bá wá rí báyìí, a jẹ́ wípé nínú tí Umaru ṣe yìí nínú súnà Ànábì wa Muhammad, ẹlòmíì ò lè ṣerú ẹ̀ ká gbà lọ́wọ́ ẹ̀. Kí ló dé tá a fi mọ̀ bẹ́ẹ̀ ni pé Ànábì sọ̀rọ̀ kalẹ̀ pé khilafatun nubuwa thalathuna sana, khalifa lẹ́yìn àmì Ànábì 30 ọdún ni eré àlè ló parí sí. Tọ́ba wa ka Umar ibn Abdul Aziz kúnná àwọn khulafa, kò sí nínú ọlá pé ó fi ohun tó ṣe jọ tí wọ́n ní ni wọ́n fi fún ní ọlá yẹn, àmọ́ kò sí nínú àwọn thalathuna sana tí Ànábì wa Muhammad sallam tó sọ. Ó sì jẹ́ pé khalifa mẹ́rin náà ni Abubakar, Umar, Uthman, Ali. Muawiya yẹn ò sí nínú ẹ̀, ó ti dọba tọlọba ló bọ́ sí ẹ̀, kì í ṣe khilafatu nubuwa mọ́. A jẹ́ wípé eléyà wáyé láyé Umar, àmọ́ ẹlẹ́kẹta ni kódà àkọ́kọ́ tí mo kọ́ ń gbọ́ ní mo ti ń lò sí Kóńgò tó èmi ò rí kanú tíra kan wípé tó ká máa pèrún lẹ́ẹ̀mẹ́ta lọ́jọ́ Jímọ̀. Ó súnmọ́, ẹ súnmọ́ àwọn èèyàn yẹn. Mi ò wá lè sọ bí àdókítọ́rù ká o níbi kan o, èmi ò tí ì rí ka títí dì sí.
Kọ́dà tí ní Magrib gan.
Naam.
Nínú lọ́jọ́ Jímọ̀.
Naam.
Mẹ́ta náà ni wọ́n máa ń ṣe.
Tọ́ máa dàlà.
Ìmáàmù ó sì ti jókòó sí mímbàrí náà.
Káwọn tó ṣe mẹ́tẹ̀ẹ̀ta.
Wọ́n wá ṣe mẹ́tẹ̀ẹ̀ta. Ó mì ní wípé ní gbogbo mọ́sálásí Magribi bí wọ́n ṣe ń ṣe nìyẹn. So ó wá nídìí kéèyàn tún Gẹ́gẹ́ bí ìbéèrè ṣe wá nísìn.
ṣèwádìí dáadáa. Alọ́kàtìrà fi díẹ̀.
káwa náà tó wá Gbogbo ìgbà tí mi bá lọ sọ́hùn, bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn.
Idhnillahi ta'ala.
Ó jẹ́ mọ́sálásí ńlá, ó jẹ́ ìtótú jẹ́ ti gbogbogbò, bẹ́ẹ̀ náà ni wọ́n máa ń ṣe. So ó mì ní wípé wọ́n á ti ní àkọọ́lẹ̀, wọ́n ti ní eré kan tí wọ́n gbára lé tí wọ́n fi ń ṣe, tí wọ́n wá ń yàtọ̀ sí tiwa. Kámọ̀ tí ì sọ wípé mistake ni, àfi káwa náà tún wá dì nípẹ̀ ká fi lè confirm gẹ́gẹ́ bí.
Pẹ̀lú gbọ́lọ́n tí a bá wá nígbà míì, a ti múra dání lérí ohun tí ẹ béèrè, á fún ní ọ̀nà àbáyọ.
Ohun tá a bá rí ní àkọọ́lẹ̀ nípẹ̀, á jẹ́ kí ẹ lè gbọ́. Ìbéèrè tí àfáà wa béèrè láti ìlú Sàkété, àfáà Tọ́yìb, ká sì Kùránì fókù.
Naam.
Bó ni ó ti rí?
Kí òkú kú sílẹ̀ nínú táwa afá máa ń sábà ṣe láwùjọ yìí, òun náà ni ká lọ sí dí òkú yìí, ká lọ ké Kùránì sí eré òkú yìí, àbí ká lọ ké Yàsìn àbí Suratul Mulk sírí òkú yìí. Eléyìí ò fẹsẹ̀ rẹ̀ nínú Islam o. Òkú kú láyé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo ọ̀nà tó kú máa ń gbà fi kú fún yàn, ìyàwó Ànábì kú, ọmọ Ànábì kú, ọ̀nkìlì Ànábì kú, tẹ́ǹtì Ànábì kú, àná Ànábì kú, gbogbo òkú tí máa ń kú fún yàn láyé ló kú fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ààrí nínú ìṣesí wọn wípé wọ́n lọ ṣùúrù wà báyìí pé kó kúkú kó máa lọ kí nǹkan kan sí lérí àbí kí sí lára. Ìmáa ṣerú eléyìí kò lórúkọ méjì, ayé lè gbà á. Ẹ má jẹ́ kókó ìrújú bára wípé àdádálẹ̀ ni. Tó bá lóore nínú ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yóò ti ṣe. Ẹlọ́kà á ṣe bí kálukú á ní kí ládẹ́ ẹ̀ máa lọ bá dandan kọ́ ní kẹ́ dọ́dọ̀ kẹ́ dó kálukú á ní. Àní ẹ the first pé ẹ kóra yín jọ, ẹ lọ bẹ́ẹ̀ lọ ké sí lára ni, kò sí dákọ̀ọ́lẹ̀. Ìjọsìn la fẹ́ ṣe. Gbogbo tá a bá ti pè ní ìjọsìn, pé òkú sísìn ìjọsìn ni. Gbogbo tá a bá ti pè ní ìjọsìn nínú Islam, ó ní májẹ̀mú méjì. Alákọ̀ọ́kọ́ ni wípé ká ṣe nítorí tọlọ́run, a ti mọ̀ pé ohun tá a fẹ́ lọ ṣe yìí nítorí tọlọ́run ni. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ká rí pànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe é. Ǹjẹ́ a rí pànàbí ṣe? Ǹjẹ́ a rí pé kan náà àwọn sàábé ṣe? A rí pé gbogbo eléyìí ò wáyé. Àìwáyé rẹ̀ tó sì jẹ́ pé wọ́n lè ṣe é, kì í ṣe nǹkan kan ló kọ̀ fún wọn láti ṣe é, a jẹ́ pé kò sí nínú ẹ̀sìn tó yẹ ká ṣe. Àtẹ̀mí àtẹ̀yìn, ẹja rántí àwọn òkú wa pẹ̀lú àdúrà. Àbùkátà eléyìí ká tó ṣàdúrà fún. Àdúrà mi bẹ ní súnà fi kalẹ̀ tá a máa ṣe fókù, tó ṣe pé àfòwúlẹ̀ àṣe, àwa ń lọ kiri títí wa nítorí pé àwa mẹ̀sìn jọ ànábì lọ, àríkó dáa kí ànábì sọ yẹ ká ṣe báyìí, ànábì ò ṣe, wọ́n yẹ ká wá ṣe. Ẹja jìnnà sí nǹkan bẹ́ẹ̀. Falyahdhari alladhina yukhalifuna an amrihi an tusibahum fitna aw yusibahum adhabun alim. Àwọn tó ń yapa ọ̀rọ̀ ànábì kí wọ́n ṣọ́ra o, kí fìtínà má bàa bá wọn nídìí ohun tó ń ṣe yìí àbí ìyẹn lẹ́tà ẹlẹ́rọ. Èmi àti yín, Ọlọ́run má jà mọ̀ ìyẹn lẹ́tà ẹlẹ́rọ. Ká má lo ẹnẹ́rìí wa sí ìdí ohun tó ṣe pé kò ní sáǹfààní fún wa, á tún fi dẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run. Kéèyàn kí alukur'an ó dà, ẹ má ṣe wá gbọ́. Ká kí alukur'an nínú tó fi ń da lórí aráàfin kan máa gba ládá 10, àmọ́ ká wá lọ kí sókù lára tó wà ní dùbúlẹ̀ ẹnì kò wáyé bẹ́ẹ̀. Wallahu ta'ala a'la wa a'lam.
Ǹjẹ́ èyí tí wọ́n máa ń wá ṣe lẹ́yìn ìgbà tó kù bá kú tán ni láti lọ sìnkú, táwa la jókòó àdúrà, á wàá ṣe Kùránì, bó ló ti ṣe jẹ́?
Naam, Ọlọ́run bá wa kún yín. Mo mọ̀ pé ká tó kò lérí ètò, á tó ráwọ̀ ẹni tí ó pè wá. Ṣé ẹ rí kádà ń pe àwọn àáfàá jọ kọ́ wá ké Kùránì ọjọ́ 3, ọjọ́ 8, 40 ọjọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹgbọ́n ohun tí Al-Kùránì sọ. Nígbà tí Al-Kùránì fẹ́ sọ̀rọ̀ nínú Suratul Hashr, ó ní walladhina ja'u min ba'dihim yaquluna rabbana ighfir lana wa li ikhwanina alladhina sabaquna bil iman. Ìyẹn ni pé àwọn ẹni tó wá lẹ́yìn àwọn ẹni tí wọ́n ti kọjá, wọ́n máa sọ pé ìwọ ẹ̀rí pàwọn àpapọ̀ ti ṣàdúrà fáwọn àfáwà tó ti lọ lẹ́nu, a ti tọrọ àforíjì fún wọn. Ọ̀pọ̀ àfáà là ń dárúkọ bí là ń sọ pé rahimahumullah. Ìwọ máa sọ yí pé ẹ̀wọ̀n tó wá lẹ́yìn àwọn ẹni tó ti lọ, wọ́n máa sọ pé ìwọ Ọlọ́run foríjì wa, kó foríjì àwọn ọmọ ìyá wa tí wọ́n ti ṣíwájú wa. Ṣọlá ní ká kí Kùránì fún wọn bẹ́ẹ̀. Ọlọ́run sọ nínú súrà mi, Suratul Isra, ó ní wa qur rabbi irhamhuma kama rabbayani saghira. Ìwọ sọ yí pé Ọlọ́run bá mi kẹ́ wọn gẹ́gẹ́ bí wọ́n ti kẹ́ mi ní kékeré. Ṣọlọ́run ní kó ké Kùránì fún wọn àbí kó lọ gba àwọn èèyàn kó wá ké Kùránì ìjọ 3? Ọlọ́run tún tẹ̀síwájú, Ànábì wa Muhammad sallam ń tẹ̀síwájú, ó ní idha mata ibnu Adam inqata anhu amaluhu illa min thalath. Nígbà tánábì ń kà lọ, ó ní aw waladin salihin yad'u lahu, àbọ̀mọ dáadáa tó kù fi sílẹ̀ tí ó máa ṣàdúrà fókù. Ṣó sọ pé ọmọ dáadáa tó kù fi sílẹ̀ tí ó háyà àwọn àfáà pé kó wá ṣàdúrà fókù? Ọ̀rọ̀ yìí wà clear. Ẹ lè rí ibì kan tánábì gbé késúrà kan fókù. Èyí tá a máa ń sọ pé náà náà mẹ́rin ló ń jẹ́ òkú màlẹ́. Ẹ dákun, tó òkú màlẹ́ bá jẹun, ṣé kò ní mú mi ni? Kí ló fẹ́ mú súrà olódó nídòó omi fún?
Wọ́n fi sàrà fi mú lórí mu.
Ìgbọ́.
Wọ́n fi sàrà fún lórí mu.
Wọ́n ní wọ́n fi sàrà fún lómi tó àbí bẹ́ẹ̀ kọ́. A ní kùrùsíù kọ́kẹ́ kùrùsíù, àwa tá a wà láyé ni fájúlù tó wá fún kùrùsíù, kò sí tòkú ọ̀run bẹ̀ o. Àwa ni ó máa jẹ́ protection fún inú tí máa ń jẹ́ protection fún mùsùlùmí. Òun ni kó máa kẹ́ ayatul kùrùsí yìí ní gbogbo ìgbà tó bá kírun bùṣe àtìgbà tí ó bá sùn lálẹ́. Ṣé rí gbogbo àwọn ìṣesí wọ̀nyí, àwa rí pa fi máa ń promote àwọn àfáà ni. Promote àfáà kọ́ nìyẹn.
Ẹ yé da àwọn àfa láàmú. Tó bá jẹ́ pé àfa lágbájá ló wù yín kẹ́ ẹ fún ní sàárà, ẹ lọ fún un, kò sí láì fi tó bá ti tọ́ sí. Àmọ́ tó bá ti lè déplacé wá sọ́dọ̀ yín tó ké Kùránì tẹ fún lówó, ẹ ṣe sàárà o, ìṣẹ́ǹṣì lẹ́ṣẹ̀ o. Ó dàbí ẹni tó gbé búrẹ́dì wá, tẹ ra búrẹ́dì lọ́wọ́ ẹ̀, tẹ fún lówó, àṣeṣẹ́ǹṣì ni o. Ẹ jẹ́ kí ìyẹn jọ yé gbogbo wa dáadáa o. Àwa ń ṣẹ̀ta ibi táwọn ẹlòmíì máa ń lúgọ sí, òun náà lọ́rọ̀ Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí anábì sọ pé la tahillu limuratin tu'minu billahi wal yawmil akhir an tahidda ala al-mayyiti fawqa thalath. Ibi tó máa ń lúgọ pé anábì wọ́n ní ẹ̀ta wà nínú Islam, ǹjẹ́ jáwò wọ́n ní anábì sọ pé kéèyàn ṣàdúrà fókùnjọ́ kẹta. Anábì ò sọ bẹ́ẹ̀ o. Tẹ́tí gbọ́ ohun tá anábì sọ. Anábì ní kò lẹ́tọ̀ọ́ fẹ́ni tó gbọ́ lọ́hùn gbọ́ àtọjọ́ kẹyìn lóbìnrin wípé kó ṣopó fòkù jujọ́ mẹ́ta lọ. Ìyẹn ni wípé ihdad, kóbìnrin kóra ró níbi ọ̀ṣọ́ àti ohun tó lè mú kí ọkùnrin bá láṣepọ̀ àti ohun tó lè mú kí ọkùnrin fẹ́ sọ̀rọ̀ ọ̀fẹ́ fún, kó kóra ró níbi lílò fódìdí ijọ́ mẹ́ta nígbà tẹ́ni tó bá súnmọ́ bá kú. Ànábì ní àyàfi ìyàwó òkú, òun ni kó ṣoṣù 4 àtijọ́ 10. Ibo la ànábì kó ṣe kẹ̀ṣẹ̀ ta sí mẹ́? Ojoojúmọ́ lè òkú wá bùkátà àdúrà, ẹ má jà kúrọ̀ fúnra wa. Tó kó ojoojúmọ́ làwọn náà ń jẹ là ń mu, ojoojúmọ́ lòkú wá bùkátà sàárà, nítorí pé àwa náà ń jẹ à ń mu. Ipò kan làwọn òkú yìí sì wà fún wa nígbà tó ń bẹ láyé. Tó bá pẹ́ bá ti fẹ́ràn wọn láyé la fẹ́ràn nígbà tó ń la sàárè ni. Ojoojúmọ́ lèmi, kódà kó ṣe pé ẹnfràn, ojoojúmọ́ lèmi pẹ̀lú yóò máa fi sàárà ránṣẹ́ sí wọn. Ojoojúmọ́ láti máa ṣe sàárà fún wọn. Tó bá dẹ lójú pé ọmọ rẹ ni ẹ fòbí rẹ nígbà tóbi rẹ bá lọ, wùjọ́ tó fi ń ṣàdúrà fún wọn, wàkókò tó fi ń ṣàdúrà. Èèyàn sì fẹ́ ṣàdúrà fókù, kò ní ìdí kó máa fatia, kò ní ìdí kó máa kúlú aláwọ̀, kò ní ìdí kó máa kùránì. Eléyìí náà ní Islam. Ẹ̀rí pa nàbí òkè kúlú aláwọ̀ fókù, wọn ní kúlú aláwọ̀ mẹ́ta mẹ́ta ó dó ní dúró kùránì, kúlú aláwọ̀ mẹ́ta ó dó ní dúró kùránì. Ẹ má ṣàdísì gbọ́ o. Tí ànábì bá sọ pé kúlú aláwọ̀ dó ní ìpín kan nínú ìdá mẹ́ta alukur'an, nítorí pé alukur'an ọ̀nà mẹ́ta ló pín sí. Àkọ́kọ́ ni ìròyìn Ọlọ́run, ẹlẹ́ẹ̀kejì náà làwọn òfin tọ́lọ́wọ́n bá là kalẹ̀, ẹlẹ́ẹ̀kẹta náà làwọn ìtàn tọ́lọ́wọ́n bá pa sínú alukur'an. Tẹ́ bá sì wo kúlú aláwọ̀, ẹ̀rí pé ìròyìn Ọlọ́run ọba nìkan ni. A jẹ́ pé ọ̀nà mẹ́ta tí kùránì pín sí, kúlú aláwọ̀ ó mú kan nù ẹ̀. Ọlọ́run ọjọ́ yóò fi yé èmi àti yín, kò ní já yí ẹsẹ̀ o.
Àwọn mú wọ́n mú òmùmù láfzò.
Ẹ wọ́n mú òmùmù láfzò ní bẹ́ẹ̀ ni.
Pé sóòsù ló ti rí ó tún lọ ó tún tó nípa pé akọ obìnrin, bóun Islam ṣe ń kọ.
Naam, kíkọ obìnrin nínú Islam, ó yẹ kí ètò wá lérí ilé yẹn lọ́tọ̀ ni, at-talaq wal-khulu'. Nítorí pé nínú ohun tí ń dá wàhálà sílẹ̀ láwùjọ lénìí tí àárọ̀ náà gbégbá ni, ọ̀tọ̀ ní kọ́kọ́ pẹ̀lú ìyàwó máa jà. Tọkọ pẹ̀lú ìyàwó tí aáwọ̀ bá wà láàrin wọn, ìyẹn tí ìṣepọ́n ti kọra wọn, aáwọ̀ náà lè wà ń bẹ̀ kọ́ má ti yanjú ẹ̀ fọ́dún kan. Ó tún kù níyàwó tọkọ gbọ́dọ̀ máa gbọ́ bùkátà lérí ẹ̀, ó tún kù níyàwó tọkọ gbọ́dọ̀ máa gbàṣẹ lọ́wọ́ ẹ̀ kó tó lọ ibikíbi. Ìbá ṣe pé wọ́n ṣe séparation du corps ni, ìbá ṣe pé ọjọ́ ń gbèrú lé ni, lódiwọ̀n pàtàwọ̀ bá wà láàrin wọn, ó kù ọkọ lérí igi tó sósì ń bẹ lọ́rùn ẹ̀ o pé èmi pẹ̀lú ọkọ mi ti jà, ẹjà ní àparí ẹ̀. Ọkọ pẹ̀lú ìyàwó lè jà. Ẹ rí wípé odi yíyàn tí Islam sọ nípa wípé kò lẹ́tọ̀ọ́ fún mùsùlùmí kí wọ́n yẹra wọn lódìdí ijọ́ mẹ́ta lọ. Nígbà tó Ọlọ́run fẹ́ sọ tàwọn obìnrin tó ní wájú rúhùn náà fílmù ọ̀dọ́jì, Ọlọ́run ò límítì ẹ̀ pẹ̀lú ọjọ́ kan. Ó wà indeterminate ló wà. Ọlọ́run ò sọ pé ìjọba yìí ẹ̀dá òdì náà dúró fún níbi ilé rárá. Ó yẹ ká gbọ́ yé dáadáa. Obìnrin kì í sì wà nílé ọkọ kó ní ẹ ìyá yìí ti pọ̀jù, mo kẹ́rù mi mo ń lọ, rárá o, kò rí bẹ́ẹ̀ nínú Islam. Gbogbo àwọn àtúnṣe yìí, ẹ rí i pé ihun tí ń dá wàhálà sí láwùjọ pé bí promote tẹ́ ń promote àwọn àfa, gbogbo àwọn àlàyé ìlú ẹ̀ka máa ṣe fún ìgbà tẹ́ bá gbéyàwó, ńgbà tẹ́ fẹ́ wá gbọ́ wá sí, àmọ́ ẹ ti dá kalẹ̀, ẹ fẹ́ tẹ̀rápí wá, ẹ fẹ́ fi kiri fẹ́rẹ́fẹ́rẹ́ sójú, ẹ fẹ́ lọ fà, àwọn náà sì fẹ́ gbowó, àti mọ̀ pé ẹ lọ́rọ̀ gbọ́, owó ọwọ́ yín ló kàn, ẹ kó wá. Kò sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ìdá tá a bá fẹ́ kọ obìnrin nínú Islam, Ọlọ́run ní fatalliquhunna li'iddatihinna wa ahsul al-idda. Idha talaqtumun nisa, ya ayyuhal ladhina amanu idha talaqtumun nisa fatalliquhunna li'iddatihinna wa ahsul al-idda. Ọlọ́run bá sọ dídí súra kan ní suratu Talaq. Tẹ́bá tó wọnú suratul Baqara ẹ̀ torí at-talaqu marratan fa imsakun bi ma'rufin aw tasrihin bi ihsan. Gbogbo ọ̀nà Ọlọ́run sọ dídí súra kan ní divorce.
Ó tún wá mú àyà wá tí ń tọ́ka sí divorce ní Suratul Baqara lavage, láfi mọ kí ni pàtàkì ohun tí ń bẹ fún ihun tí a ń pè ní kakọra wa. Kíkọra wa ìbọ́lọ̀ ṣe ṣe káfẹ́ ara lórí kakọra wa o, tí condition kakọra wa bá wà. Àdísì kan bẹ, Ọlọ́run ò ní ṣe kankan ní halal kọlọ́run tó kórìíra ẹ̀, wípé abugadul halalu indallah at-talaq. Ọlọ́run ṣe fẹ́ ṣe nǹkan ní halal kọlọ́run tó máa bínú sí. Àdísì wọn ni o, ẹ má jà bá wọn sọ ọmọ o. Tá a bá fẹ́ kọ obìnrin nínú Islam, fi tuhurin lam yusibha fi, a kọ obìnrin nígbà tó ti parí nǹkan oṣù tá a ti láṣepọ̀ pẹ̀lú ẹ̀. Ibn Umar radiyallahu anhuma, sábẹ́ anabi wa Muhammad tí a mọ̀ ní Abdullahi ọmọ Umar, ó kọ ìyàwó rẹ̀ láyé anabi wa Muhammad, wa hiya fil haid aw wa hiya haid. Ó kọ ìyàwó rẹ̀ nínú nǹkan oṣù, a kì í kọ obìnrin nínú nǹkan oṣù. Umar wa lọ sọ fún anabi wa Muhammad pé tó Abdullahi ọmọ mi ti kọ ìyàwó sílẹ̀ o. Anabi sọ pé muruhu falyuraji'uha, pa á láṣẹ fún pé kó lọ padà fẹ́yàwó ẹ̀ padà. Tíyàwó náà bá wá parí nǹkan oṣù tí ọmọ rẹ̀ ò tí ì láṣepọ̀ ọkọ láya pẹ̀lú ẹ̀, tó bá wá wù ú nígbà yẹn kó kọ̀ kalẹ̀. Ìyẹn la máa ń pè téèyàn bá kọ obìnrin nínú nǹkan oṣù, a máa ń pè ní tọ̀lákùl bídìrín. Tọ̀lákù àdádálẹ̀ lélẹ̀ yẹn kò wọlé. Tọ̀lákù súnní òun náà ní ká kọ obìnrin sílẹ̀ fi tuhurin lam yusibu àfi nínú ìgbà tóbìnrin parí nǹkan oṣù tá àti láṣepọ̀ pẹ̀lú ẹ̀, nígbà yẹn o lè sọ pé lágbájá mo kọ̀ ẹ́. Bẹ́ẹ̀ náà ni tá a bá ti bá obìnrin láṣepọ̀ lẹ́yìn ìgbà tí ó ti parí nǹkan oṣù bùṣe, àní kọ̀, á ní sùúrù kó ṣe nǹkan oṣù míì. Tó bá ṣe nǹkan oṣù míì bùṣe, àní tí fọ́kọ́tò Àkànkẹ́ mo kọ̀ ẹ́ o, wọ́n sì ti nu sí ẹ̀ pé o kọ̀ náà nìyẹn. So tó bá wá kọ̀ náà, yóò wà nínú ilé ẹ̀, yóò mọ kúrò níbi nǹkan oṣù 3 kó tó di wípé yóò máa lọ nílò ẹ̀, yóò sì máa gbọ́ bùkátà fún. Tó bá wá kọ̀ náà tí bá ń bẹ́nu ilé ẹ̀ láàrin pé ó fẹ́ mọ́ kúrò níbi nǹkan oṣù lẹ́ẹ̀mẹ́ta, tọkọ náà bá ti bá sùn, ìjà ti parí o.
Lójú ẹsẹ̀.
Lójú ẹsẹ̀ ó tún ti ń fẹ́ ìyàwó ẹ̀ padà lọ. Tí ọkọ náà tí ò bá bá sùn títí ó fi parí ìdà, tọkọ náà bá fẹ́ fẹ́ padà, wọ́n ó fẹ́ra wọn padà, yóò sọ sàdáàkì mi fún. Ìdàn ọ̀rọ̀ nípa tọ́lák nítorí àsìkò ti lọ. Tá a bá kọ obìnrin sílẹ̀, obìnrin ò lè kẹ́rù ẹ̀ kó máa lọ ilé ẹ̀ lẹ́ẹ̀kan náà o, yóò mọ́ kó níbi nǹkan oṣù lẹ́ẹ̀mẹ́ta kó tó máa lọ sílé àwọn òbí ẹ̀. Wallahu ta'ala a'la wa a'lam.
A kí yín lọ́pọ̀lọpọ̀ sáàzì wa, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Àmín.
Pẹ̀lú ẹ̀kọ́ oníyebíye tí ẹ kọ́ wa lónìí, a lè sanwó ẹ̀, àmọ́ Ọlọ́run ọba ní ó bá wa san yín lẹ́san rẹ̀. Ẹ bá wa ṣàdúrà fún àwọn aráalé kí a máa kó gbà tòní lọ. Lẹ́yìn oṣù kan sísìn pẹ̀lú ògo tọ́lọ́run, a tún máa padà wá sérí ètò ìbéèrè àti èsì nípa
Èèyàn máa jẹ́ iná àwẹ̀ nìyẹn máa jẹ́ o.
Ẹyẹ máa jẹ́ inú àwẹ̀. Inú àwẹ̀ prógámù wa ó tiẹ̀ ó lè jọ́sẹ̀ ọ̀sẹ̀ ní ìbéèrè ó máa wá nínú àwẹ̀, àmọ́ tó bá ti di ẹ̀yìn àwẹ̀, oṣooṣù ni a máa fi ṣe kí àwọn aráalé kí wọ́n máa bá wa ká lọ, torí wípé a máa ṣànọ́ọ̀sì ẹ̀ fún yín ṣáájú kẹ́ fi lè mọ̀ wípé ìgbà báyìí ni ètò ìbéèrè àti èsì nínú ojú Sunna TV, kí àwọn afá kí wọ́n ṣàdúrà kí a máa lọ.
A dúpẹ́ fún Ọlọ́run tó ní kí a bẹ̀rẹ̀ kí a sì parí ẹ̀ sí dáadáa. Gbogbo ẹ̀yin tí ẹ gbọ́ wa ní àkókò yìí, Ọlọ́run kó máa dùn yín ní ládẹ́. Àwọn ẹni tí wọ́n dúró gẹ́gẹ́ bí tẹkinísíẹ̀n, àwọn ọlọ́wọ́ ẹ̀rọ tí wọ́n jẹ́ kíṣẹ́ náà mẹ́hẹ̀, Ọlọ́run má jẹ́ kí ọ̀rọ̀ tiwọn náà mẹ́hẹ̀. Àwa náà tá a wá bí, Ọlọ́run kó dá a padà sílé. Ọlá àti tóbi Ọlọ́run. Olùgbọ̀wé ètò yìí, Ọlọ́run bá san wọ́n lẹ́san lóore. Bó àṣà bó ti dá wọn lọ́lá láyé, Ọlọ́run bá dá wọn lọ́lá lálùkìyàmà. Subhanaka Allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Tó akínyìn o, akí àwọn ará ilé, akí gbogbo ẹni tí ẹ pè wá, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Gbogbo tẹ̀ ń ná tẹ fi ń pè wá, ẹ̀ẹ́rí ẹ̀san rẹ̀ jẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, torí gbogbo ń ta bá ná tá a fi wá mímọ̀, àlékún ní ó máa jẹ́ fún wa o. Ǹjẹ́ títí tí a tún fi máa pàdé yín ní ọjọ́ rẹ̀ tí ń bọ̀, kí ẹnì kọ̀ọ̀kan ká máa bẹ ní àlàáfíà, kí oore wa kó sì máa lé sí o. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله.